Àjẹsẹ́kù rèé, àjẹsẹ́kù ní kókó. Alájọ tẹ̀yí ti dé. Ẹhẹ́n. Ẹ pẹ̀lẹ́. Báwo làjọ?
Ọ̀rẹ́, gbogbo ẹ̀kan tiẹ̀ wá sùn mí, kò sọ́jà, kò sí nǹkan kan, orí gbogbo ṣọ́ọ̀bù mi ó ti gbé.
Ṣé wọn mọ̀ pé kò sówó ń ta ni? Kò sówó ń ta, everywhere gbẹ, kò sí kankan.
Àjẹsẹ́kù ló ṣe kókó.
Kọ́lọ́n ti ẹ̀ ṣàánú wa báyìí.
Àjẹsẹ́kù ló ṣe kókó.
Gbogbo ọjà ló ti ṣe kínní wọ́n ti
Kò sówó ń ta, oníkálukú manage náà ni, kò sí kankan, kò sí kankan.
Ìyá Títí.
Ah, alájọ mi ti dé.
Ìyá Títí.
Ẹ káàbọ̀ bàbá.
Ẹ kọ́ra jẹ.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́, owó àjọ̀dá.
Àjọ.
Mélòó?
Ẹ wò ó, yálàjọ, kò sówó o. Àjọ ẹyọ kan péré òun ni mo máa dá lé ní.
Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Ṣe sọ pé ń bínú sí mi?
Ọ̀rẹ́, kí ló ṣe wọ́n? Kí ni kí ló ń wí? Kí ni wọ́n sọ? Kí ló ṣẹlẹ̀?
Wo, ìwọ ṣáà ní sùúrù. Iye bíbá ló wà. Ìwọ ní sùúrù. Bí mo ṣe dìde yẹ òun ni kò jẹ́ kí wọ́n gẹ̀ẹ́tì nǹkan tí mò ń sọ. Ẹ̀hẹ́n, ìyá alájọ, kò sí owó, kò sí owó, kò sí owó. Ẹyọ kan péré òun ni mo fẹ́ dá. Kò sówó, kò sọ́jà, kò sí nǹkan kan.
Ẹyọ kan péré, ẹyọ kan wọlé. Ó kárí ayé, kọ́lọ́hún kó ṣàánú wa. Gbogbo ìlú ni kì í ṣe ibì kan.
Àmín o, àmín o, àmín o.
Ọlọ́run àgbà kò fún. Ajá máa wá, ẹ máa ta o. Ẹ kú jókòó, ẹ kú jókòó, ẹ pẹ̀lẹ́, ẹ kó rọ̀ mọ́. Màmá rí yín bá o, màmá rí yín bá o. Alájọ tẹ̀yí ti dé.
Next week ní kẹ́ ẹ wá o.
Ẹ ọ̀rẹ́, ìyá alájọ yìí ó lóògùn o.
Ah, ogun nìkan kọ́ ló ní ṣòro, ogun tó ní ó ju ti gbogbo federation yìí lọ.
Ẹ kí ló wáyé tá wá ń dájọ́ sí lọ́wọ́?
Ṣé wo ò mọ̀ pé bó ṣe wà yẹn kò gbọ́ràn? Tó bá dá ₦1,000 fún ní oṣù yìí, month end tó bá 100,000 ló dá fún, a kò fún ẹ.
Oh, I see.
Ó bẹ̀ pé torí jìbìtì mo ṣe ń dájọ́ sí lọ́wọ́ ni.
Jìbìtì adití tó ń gbàjọ, ó ń darẹ̀ láàmú ni.
Wo wàhálà ti ẹ̀ nìyẹn, kó ṣáà ti fẹ́ mi lówó tí oṣù bá parí.
Bọ̀ kò dáa Kò
Ló bá tán. Kí ni kò dáa? Kí ni? Wo baby, wọ́n wọ bó ṣe ń lọ ń tiẹ̀.
Kò dáa náà, ó yẹ kẹ́ máa pìtì ẹlẹ́kọ̀ọ̀kan.
Kò sówó kò sọ̀rọ̀, ẹni dájọ́ ló máa kájọ.
Ẹja yóò yàn ẹ̀yàn láyé.
Àmọ́ pé mo n tó jẹ́ ń jẹ́ òjì òsíjú wókè.
Ọjà mi owó rẹ̀ ṣe.
Àmọ́ pé mo pè.
Ṣé wàá pa?
Èwo lẹ ṣe?
Nígbà rẹ̀ ń lọ.
Mo ń kọjá lọ náà, mo ní ìyàwó ọ. Ṣé wọ́n bùn ọ lélẹ̀ ní àbọ̀ rà?
Wọ́n bùn mí lélẹ̀ bíi báwo? Ṣé n tó rà ni?
Eléyìí.
Ṣé n tó oúnjẹ rà ni? Èló wọn ń tà tí n fi ní lè rà?
Adúrú ẹran tó gbé wájú yìí. Àmọ́ pé àlejò lówó bọ́ bá bá yàn yàn máa tọ́jú ẹ̀ ní o.
Bó bá wá jálejò bí kí àwọn jẹun tó dáa sára rẹ̀ kọ́. Ẹ wo, ayé kan ló wà ètí mo wá ìrún jẹ. Kí ni mo tí ì jẹ? N tí ì jẹ kankan nú ayé. Ẹ wá ní kinní kan pọ̀ jù. Kí ló pọ̀ jù ń gbélé? Tó pọ̀ sùúrù ni. Sí òsì.
Mo rí i pé mo bọ́ ọ rí ni.
Ẹ bá mi rí o. Ẹ bá mi rí o. Ẹ ní dá kọ́ọ̀bọ̀. Ilé akínmọ̀rin ìkọ̀lẹ̀ ti wà. Ń bọ̀lẹ̀ tẹ̀ lẹ́yìn lọ́nà.
Mo ní mò ń kọjá lọ, mo ní ìyàwó ọ.
Ẹ mọ̀ kọjá lọ báyìí náà. Ẹ kú ti rí mi. Ìbẹ́ lẹ fẹ́ yàwó mi, ẹ sì ti rí mi pé mo wà lálàáfíà. Pé mo ń sọ́ọ̀pù láìpẹ́.
Kí n máa lọ.
Ẹ máa lọ. Á ní pàdé ayọ̀.
Àmọ́ pé ọ̀dà kò burú o.
Ẹ bá ń kíyà.
Yóò tó ọtí.
Ẹ ṣé o.
Máa jẹ.
Ẹ ṣé o. N mọ̀ ṣe adúrú wàhálà báyìí ń lera nǹkan tó dáa sẹ́nu mi. Wọ́n bá mi sọ kọ́tà dọ̀tí. Àtọ́jú tiwọn náà wà ń bẹ̀. Wọ́n mọ̀ rìn. Ẹ mọ̀ rìn ìtùpẹ̀.
Ó ti di wá wọn, ó dẹ̀ ti mọ́ wọn.
Hello, ta ni?
Ẹ káàárọ̀ mà, wọ́n fún mi ní nọ́mbà yín ni mà.
Wọ́n fún yín nọ́mbà mi lẹ wá ń jí pè mí láàárọ̀ kùtùkùtù, kí ló ṣẹlẹ̀?
Ẹ mo fẹ́ rajà níwájú ṣọ́ọ̀bù yín náà ni mo wà mà.
Ẹ fẹ́ rajà torí pé ẹ fẹ́ rajà ló ní kẹ́ ẹ jí pè mí, ṣẹ́yìn ò wá gọwọ́ yín ni?
Aago 8 ti lù mà.
Ìgbà náà wá ń kọ́, nígbà tá aago 8 kọjá ń kọ́, ṣé àwọn yago tèmi jí ni?
Àlàríkọ ẹlẹ́mọ̀ra jàre bá ẹjọ́ ẹ tẹ́rẹ́dì lórí fóònù fún mi jàre. Ah, irú rádà àdó òsínwó nu.
Ó dà pé woman yóò serious o.
Àbẹ́ ìwà gbà mí láago 8. Ah, torí wà ilé lóorun lóorun ìsún báyìí, bóyá kí n pẹ̀gbẹ́ dá.
Ó ti di ṣe wọn, ó ti di wá wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Aláìníròònú ni wọ́n
Èmi rè o, èmi rè o, èmi rè.
Ìwà oníwà sílẹ̀.
Ẹ wá gbà, kí ló máa gbowó nulẹ̀ lọ́wọ́ tó yẹ pé tí mo jí lóru tí mo tún kà kí n wá tọ́jú ẹ̀ sí bíbá.
Èéfín máa ní o, èéfín máa ní o.
Bíbá ibi tí mo fi sílẹ̀.
Bó pẹ́ bóyá yóò padà rúbọ́ta. Wọ́n tún ti gbèsè wọn dé. Wọ́n tún ti gbé àwọn dé.
Alára pé ti pa mí o, alára pé ti kó bá mi, mo dáràn. Alára pé ti jowó olówó, àbí torí ẹ̀ lára pé ṣe jíjáde lé. Mo gbé, mo jẹ gbèsè, alára pé tuntun gbèsè ẹ̀ ni o. Owó tí mo gbowó yìí sí báyìí. Mo gbé o, mo ti dárò, mo ti dárò, mo ti dárò, mo ti dárò, mo jẹ gbèsè. Alára pé ti pa mí o, yàrá yẹ. Kí ló fẹ́ gbowó lóru? Alára pé nítorí alára pé ti lọ, alára pé wọlé torí owó olówó tó gbé kúrò lé. Má ti jẹ gbèsè, ọkùnrin ṣàfẹ́ dá mi ní gbèsè. Kí ni kí n sọ fún àwọn tó lówó báyìí torí ọlọ́wọ́? Ètò tẹ̀wá dùn mí ju òun lówó Wálé Rasaki tó sọ fún mi pé òun fẹ́ fi gbà, òun fẹ́ fi ra jẹnẹrétọ̀. Ẹ tí bá kọjá wájú ilé ẹ sí, ó lè ní kọ́ lọ́wọ́ ọlọ́pàá gbé mi. Ara ẹ pé, ara ẹ pé gbèsè, kí ni kí n sọ fún àwọn tó fẹ́ gbàjẹ́ lé ní báyìí torí ọlọ́?
Bí kò tiẹ̀ bọ̀ lajẹ́, àwọn kọ̀ọ̀kan jẹun láì ná.
Ah, bàbá alára pé ẹ ṣeun, ẹ kú fẹ́ mi o.
Ìfẹ́ gbọ́.
Tí ẹ bá ń sẹ̀yìn kí láàmú jẹ ládùúgbò yìí.
Wo wọ́n fi lẹ̀ làágùn jìnnà ní jẹ́ kí ni agbẹ́gbẹ́ kó tó jẹ́ àjàyè tí a ná kẹ́ni tó dé láàárín àmì tọ́tọ́ kan. Wo ìwọ kọ́ ìbínú owó jẹ tari.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Owó jẹrin rè.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Dáradára àbọ̀ ń kú ẹ̀ owó àná rè.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àti ìmọye tó tò ní ọ̀jẹ̀.
Ẹ ṣeun.
Wá fún gbogbo wọn ní ìjọba fẹ́.
Kí lẹ fẹ́?
Wọ́n fún ìjọba fẹ́.
Ẹ̀yin èèyàn mi, kí lẹ fẹ́?
Èyí tí ìmọye tó wò tó ní ọ̀jẹ̀ o.
Fi pọ̀ tuale.
Kí lẹ fẹ́, kí lẹ fẹ́, ẹ̀yin èèyàn mi?
Ẹ fẹ́ mi tẹ́sítà fíjì kan ṣe fẹ́ mi tẹ́sítà.
Owó ìbẹ̀ ńlẹ̀, èmi ọ̀bẹ lọ́wọ́ owó mọ́ mọ́ ń bẹ́ lọ́ọ́ bí mo ṣe náà ni.
Irú yìí mọ̀ wọ́n.
Ẹ máa bá àṣàdúrà kí n rí iná ọ̀ ń bẹ́ ńlẹ̀ ni ẹ fún ọ ní ìjọba fẹ́ mu ẹ fún ọ.
Babaláwa pé
Ẹgbà, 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 ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀ dáadáa.
Ẹ mú tẹ́ ẹ bá fẹ́ ni o, ẹ má kira mú o.
Ẹ wò ó.
Bẹ́ẹ̀ má já yín lẹ́yìn lẹ́yìn yóò mú nǹkan ajá yín.
Ẹ̀yin kan ṣé tún fún yín mi ṣe bẹ́ẹ̀ tí mo tọwọ́ yín tán.
Ẹ mú tẹ́ bá fẹ́, ẹ má tijú o, ọwọ́ àlẹ́ ni o, owó ń bẹ lọ́ọ̀ mi.
Ó dà. Àmọ́ bàbá lára pé àti ọjọ́ tẹ́ ẹ ti ń wá bì tẹ́ ẹ ti ra nǹkan fún àwọn èèyàn, èmi sẹ́yìn ni.
Jókòó.
Ẹ ra nǹkan fún mi rí.
Sórí tí wọ́n fọ̀ ọ́n tí ò lè tán láéláé.
Bíi kíni?
Wọ́n má wọ̀rí ṣébi nǹkan tó mọ̀ ni ìfọ̀nù trend tó mọ̀ gbogbo ilé ẹ̀kọ́ tí bá fún ọ tó o bá mú lẹ́ẹ̀kan ọmọ tó fi fóònù lé mi kí péjọ tó fẹ́ mọ́ ni.
Abẹ̀rẹ̀, abẹ̀rẹ̀.
Ọmọ ọmọ gẹ̀gẹ̀.
Ó dà.
Bàbá àgbà ti fowó ra yìí. Alára Olówó lẹ́yìn.
Ọ̀dà mo tọ́ bá fẹ́ mu, mo tọ́ bá fẹ́ mu. Mo tọ́ bá fẹ́ mu.
Tuale.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Obìnrin yìí sí ṣọ́ọ̀bù báyìí níwò yìí, kí ni ń ṣe ń lé báyìí nítorí Ọlọ́run àbí rádaràda wo lélẹ̀ báyìí?
Ẹ káàárọ̀ sà.
Ẹ dákun, ẹ káàárọ̀ o.
Kí lẹ fẹ́?
Àmọ̀ pé ni mò ń béèrè oníṣọ́ọ̀bù yìí.
Àǹtí àmọ̀ pé àwọn ewé ìtẹ̀dé ṣọ́ọ̀bù sí wọn.
Níwò èmi ò tí ì dé ṣọ́ọ̀bù.
Wọn ò múlé ayé rárá, ọjà fàájì wọn ń tà.
Irú kí ni mo kò mọ ìwò?
Ẹ ṣe bẹ́ẹ̀ fẹ́ rajà ni màjú ìrẹ̀ yà lọ fi sá fún yín bẹ́ẹ̀, kò sí nǹkan tẹ́ wá dé báyìí tẹ́ẹ̀rì aago 8 ló ti mọ́ndé, iṣẹ́ kára ju nǹkan míì lọ́n tiẹ̀.
Mi ì rajà, àmọ̀ pé gangan ni mo fẹ́ rí fúnra ẹ̀.
Àǹtí àmùkò lè fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ́ yín lówó ni.
Àlọ́ ní gan mo fẹ́ rí kéèké bọ́ bá jẹ mí lówó ṣé òṣè ọba tán ni.
Sẹ́yìn ni máa fúrẹ̀ bí wọn ní ẹ mọ́ bínú o.
Alájọ tẹ̀yìn ti dé. Ẹ pẹ̀lẹ́ bàbá káfíńtà ẹ̀ lájọ lẹ́nu. Dádì mi.
Ìyá alájọ.
Ẹ kó owó yín wá.
Ìyá alájọ.
Alájọ tẹ̀yìn ti dé.
Ìyá alájọ. Kí ló dé? Lẹ́yìn ni mo ti ń pè látàárọ̀, kí ló tẹ̀ dáhùn?
Àwọn ta ló ń jà?
Èèyà, àní mo ti ń pè yín látàárọ̀.
Ẹ fẹ́ dájọ́?
Mi ò bá yín sọ̀rọ̀ àjọ, mo sọ fún yín wípé mo fẹ́ kó àjọ mi lónìí.
Ẹ̀yin àtọkọ yín, ọkọ yín gbowó lọ́wọ́ yín.
Èèyà, àní mo sọ pé owó tí mo ti ń dá sí yín lọ́wọ́ láti ẹjọ́ òní ni mo fẹ́ gbà.
Ẹ fẹ́ gbàjọ lẹ́nu?
Ẹ mo fẹ́ gbà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbà tí mo dé báǹkì, èrò pọ̀ bíbà, èrò pọ̀ bíbà. Nọ́mbà tó fún mi wọ́n ní pé kí n tún padà wà lọ́tùnla.
Ìyá yìí, mi ò dáwó sí báǹkì, lẹ́yìn ni mò ń dáwó fún. Kí ló dé tó wá tún kọ̀ràn báǹkì nítorí Ọlọ́run? Mi ò dáwó sí báǹkì, tẹ́bẹ́ yìí ni mò ń dáwó fún. Owó tí mò ń dá fún yín tẹ́ ń kó sínú báàgì yín mo fẹ́ gbà.
Nǹkan kan náà làjọ ń sọ, nǹkan kan náà làjọ ń sọ. Ṣé nígbà tí mo dé báǹkì, èrò ti pọ̀ jù, èrò pọ̀ gan o. Nọ́mbà tó wá fún mi wọ́n ní pé kí n wá lọ́tùnla.
Ọlọ́run mọ̀jà ní problem. Ó dá ń gbà náà, ìgbà tó ti ní ẹ wá lọ́tùnla, níjọ́ wo lágbowó, níjọ́ wo lágbowó àjọ?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tá bá ti dé báǹkì tó ti fún mi lówó, lágbára Ọlọ́run máa kó yẹn wá.
Àbí ká jọ débẹ̀? Ṣé ká jọ dé báǹkì? Torí mo nídìí owó, torí Ọlọ́run, ṣé ká jọ dé báǹkì? Kí ni?
Ìyá ẹ̀kú.
Ìyá tèmi ò kú o, mo bá yín sọ̀rọ̀ pé mo nídìí owó, ṣe tó bá fi lè kọjá ọ̀la, ẹ rí nǹkan tí màá ṣe fún yín.
Amen, amen, amen.
Alájọ yín náà dé.
Ó yà mí lẹ́nu nígbà mo dé ṣọ́ọ̀bù ọ̀bọ ìgbà mo á débẹ̀ ní ẹni ọ̀wà náà lé tí mo dé inú ilé ní ẹ lọ wà náà lé, kí ló dé?
Kò sí nǹkan kan, mo kàn ní kí n sinmi náà ni. Sọ pé ara ń fẹ́ sinmi, èèyàn sá lè mọ ṣiṣẹ́ ṣiṣẹ́ náà kó mọ̀ níjọ́ kan tí ó fi sinmi. Ó rẹra díẹ̀ ni.
Òótọ́ ni, a máa rẹra lẹ́ẹ̀kọ̀ọ̀kan bá ń lóòótọ́ ni, àmọ́ nígbà tí èsì pé ẹ ò ń lọ lagi ní ṣọ́ọ̀bù náà ni, bó débẹ̀ ó máa ṣe fàájì rẹ bó ti máa ṣe ni, ó kú jókòó ọmọ jẹ nǹkan náà ni.
Ṣé torí pé ẹ̀sìn ti kọsẹ̀ bá mi bí ẹ̀mí ló kàn pé mò ń jẹun lẹ ti wá sọ dorin báyìí? Ẹ ṣé kí mọ́tò jẹ nǹkan tó dáa sẹ́mi mi mọ́ gbà mò ń ṣiṣẹ́? Èmi ò fẹ́ gbé ilé ìtẹ̀ ń sọ yìí, kí ló dé?
Àmọ́ pé n ò pé ọmọ jẹun mọ́ gbà mí ó di àárọ̀ lọ́jọ́ ẹmu náà fi mú lùbì kan, wọn ò sì mẹ́mú bẹ̀ gan náà mọ́, iṣẹ́ kálukú fi ń ṣe.
Ṣé ìwà ṣiṣẹ́? Náà ọmọbìnrin ṣe ń ṣiṣẹ́.
Mo ń rò pé bọ́ bá dé ṣọ́ọ̀bù ebó jókòó náà ni. Iṣẹ́ ìwo ní rẹpẹtẹ tó ń ṣe? A ò mọ̀ pé ìwé òwe kan ó ní iṣẹ́ lóògùn ṣẹ́, múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi dẹni gíga, bá rẹ ni fẹ̀yìntì bí ọ̀lẹ làárí, bá rẹ ni gbẹ́kẹ̀lé àtẹramọ́ṣẹ́ ẹni. Bó o ṣe ń jókòó léyìí, àwọn tí wọ́n rajà bí wọ́n bá dé ṣọ́ọ̀bù tí wọ́n bá bọ̀, wọ́n bá bò míì lọ.
Wọn ò lè bá bò mí lọ, wọn sì nífẹ̀ẹ́ lòmíì sí mi. Kọ́sítọ́mà tèmi kò sẹ́ni tó lè ṣẹ́jú sérò mi. Èrò bẹ́ẹ̀ ni àwọn èrò tèmi wọ́n mọ ibi tán lọ. Débi-débi pé mo tiẹ̀ tún lálàfẹ̀yìntì. Mo lálàfẹ̀yìntì o, kẹ́ mọ́ rò ó. Mo lálàfẹ̀yìntì tó dúró gbọ̀ngbọ̀ngbọ̀n gan ni pàápàá. Ẹ wo.
Mo mọ̀ pé òkùnkùn ní gbà ẹni tí ò lówó ọ̀làdíà tálíkọ̀ ọ̀làdíà kankan bàbá ń bá ru yín sọ̀rọ̀ gbogbo ọkọ tọ́mọ rẹ ni ó gbà bòmíì lọ. Òórùn kù ọ lọ́sàn-án gan. Àmọ́ pé mo jó ń ranù kọ́hún òórùn kùn wọ ọ̀dà. Ẹ kọ́ pọ̀ ọmọ ọtí rẹ̀ ẹ̀pẹ́ gbà náà o tó ti yẹ ọ.
Alájọ tẹ̀yìn ti dé. Mọ́mí mi, ẹ mọ owó yín wá. Alájọ tẹ̀yìn ti dé. Mọ́mí mi, ẹ mọ owó yín wá.
Ìyá no network alájọ. Bẹ́ẹ̀ ni mò ń pè.
Yakọlẹ pẹ̀lẹ́. Ẹ kúrò
Kí ló dé tẹ̀ ṣe ya ṣọ́ọ̀bù mi?
Ẹ?
Kí ló dé tẹ̀ ṣe ya ṣọ́ọ̀bù mi?
Àwọn olè jẹ ṣọ́ọ̀bù yín.
Bẹ́ẹ̀ yóò ṣe mọ wíru tẹ́ mọ wíru nìyẹn. Kí ló dé tí ẹ ṣe ya ṣọ́ọ̀bù mi?
Ó kí ló dé mi ṣe ya ṣọ́ọ̀bù? Ebi ń lọlé ni kó sọjà káàkiri káàkiri kó sọjà gbogbo everywhere ṣe ló ṣe ó kàn dání wọ́n á wò pé kí n máa lọlé tí máa fi máa rìn kiri.
Ẹ ń lọlé, ẹ ń lọlé lẹ ṣe ya ṣọ́ọ̀bù mi.
Ẹ
Ẹ ń lọ lé lẹ ṣe ya ṣọ́ọ̀pù mi. Ó dà, owó mi tí mo ní mo fẹ́ lò lé nìkan. Owó mi tí mo ní mo fẹ́ lò lónìí ńkọ́?
Owó. Owó yín wà níbi tó wà ní báǹkì.
Ó wà ní báǹkì.
Ẹ ó wà ní báǹkì.
Ẹ ṣé báǹkì mo ti fẹ́ lò ní? Owó mi tí mo fẹ́ lò lé nìkan.
Ẹ wò, ṣé nígbà tí mo fi dé báǹkì lẹ́yìn wọ́n ti close, àmọ́ tó bá di láàárọ̀ ọ̀la kùtùkùtù báyìí èmi ni màá kọ́ dé báǹkì.
Ẹ kò burú.
Tí bá ti gbà tán máa kó wa.
Kò burú, ilé ọ̀la fẹ́ mọ́, ṣe ti gbọ́? Tílé ọ̀la bá ti mọ́, owó mi ni mo fẹ́ jírí níbí báyìí.
Wọ́n jí yín lọ́bẹ̀ lọ.
Ah, mo ṣe Mo ṣe mistake.
Sórí iná ti dání.
Tí ilé ọ̀la bá ti mọ́, owó mi ni mo fẹ́ jírí ní ṣọ́ọ̀bù láàárọ̀ ọ̀la, ẹ ti gbọ́.
Tílẹ̀ bá ti mọ́ máa mú wa lágbára lọ. Ọlọ́run àbáyé mi jẹ́. Alájọ tẹ̀yìn ti dé.
Jẹ́ tó bá wù yìí, ẹ sì gba tẹ́ ẹ bá fẹ́. Èmi ọmọ ẹbí ẹ ṣe ń náwó o, èmi máa ti jú náwó báyìí ni o, bíi mi káàfò. Jẹ́ tẹ́ bá fẹ́ jẹ. Tí wọ́n máa pè mí bébì mọ́. Wọ́n bá fẹ́ pè mí pé bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ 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 èwo ń bébì ayé ò pé bébì mọ́ mọ́ fẹ́nu gbogbo ẹ̀ pípẹ́.
Kíkẹ́ màmá dójú tì mí ṣe jọ àwọn ọ̀rẹ́ mi.
Ọgbọ́n ẹ̀yẹ ọ̀rẹ́ ṣé mo dójú tì?
Rárá o, dójú tì ẹbí ti bá wò.
Àbí?
Àti ìṣepò tí àì ṣó mọ̀ mọ̀ ni wọ́n dójú tì ẹ̀ báwò.
Mi ì mọyì ègò tó ṣì mú tó ń yó.
Ẹ má dá lóúnjẹ rẹ̀.
Tẹ́lẹ̀ pé ẹ tẹ́ sọ̀pọ́ọ̀tì mi o, tẹ́ ẹ ní ìdójútì yìí, gbogbo tẹ́ bá fẹ́ ní mọ̀ sí fún yín.
Oh my God.
Kẹ́ ẹ tó kó mi lónìí, ẹ jẹ́ tẹ́ bá fẹ́ òkú sọ bí ọ katapila. Bí tuntun àti ọgbà. Wọn náà wọn wà. Ìwọ tó jẹ́ ìwọ yẹ́lò káàdì yìí.
Ọ̀rẹ́ mi.
Owó tẹ kí ni.
Ẹ dẹ́ ń gbowó, ẹ̀ ń fowó sápò. Ṣé boyfriend yín ló wà lórí tébù ni àbí boyfriend mi? Ó yá, èló ló ń fún yín?
Irú question wo ló ń bi wá yẹn? Ọjọ́ tó ti ń fún ẹ ṣó fún wa.
Wọ́n bá tẹ̀ tún dórí bẹ́ẹ̀dì, á tún gbà sí.
Tí ìbá gbé mo ro ti àwọn ọ̀rẹ́ rẹ̀, kò yẹ kí n fún ọ ní Kò yẹ kí n fún ọ ní ẹ̀ǹtì.
Àgbàdo ẹni máa kó sí.
Wọn náà gbà ń gbà. Ẹ jẹ́ tó bá wù yín o.
Mélòó ní tiẹ̀, mélòó ní tiẹ̀?
Ẹ wò, ẹ̀yin ẹlẹ́jà ẹ ní ọ̀nì. Ẹ bá fẹ́ jẹ ọ̀nì àbẹ́ mo fi ní ìtọ́ ẹ ṣùgbọ́n ejò.
Ilé tẹ̀ tí wà òkè.
Àbẹ́ jẹ yín ẹran.
Èmi ń jẹjọ.
Ok. Gbogbo tí a bá ti fẹ́ ni kẹ́ ẹ máa béèrè fún. Ṣé gbọ́? Bẹ́ẹ̀ bá jà tán, ẹ̀yin òun ti tẹ́kẹ̀ ìwé fún yín tẹ́ ẹ máa gbé lọlé. Èmi ni. Àmì ń bẹ tí òróró rẹ̀ lè sọ pé wọ́n ń sọ yín ni kékeré jẹ́ kí wọ́n wá gbé.
Àràdà òye kò yé wa yóò padà yé wa lọ́la o wa wọ́n jayé alákatá. Ayé fàmílétè kí n tú tọ́ ni.
Látàárọ̀ ta lára pé ti lọ, lára pé ò wọlé. Ah, ìgbà tọ́ta mi ṣe sí, ìgbà tó ṣàmì ṣe sí pòó, ẹgbẹ́ tọkùnrin padà fi mi ṣe sí. Ah, ibo ni mo fẹ́ wá lára pé bàbá yìí.
Hello. Ayé mi ti bàjẹ́, tèmi ti tà. Ó kàn ní mọ̀ọ́sẹ̀ pé fúnra mi mọ́ ni ó ti bọ̀. Wo bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ yìí, kò sí nǹkan kan nínú ṣọ́ọ̀bù mi bí ti wulẹ̀ ó mọ. Bẹ́ẹ̀ kò sì mọ wo, kì í ṣe pé mójútó ṣẹ́ o. Kódà àwọn ará àdúgbò gan máa ń bu mi ni pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Tipátipá mo fún máa ń róúnjẹ ẹ̀kan gan jẹ kílẹ̀ tó ṣú, torí pé mo jí lọ ṣọ́ọ̀bù náà ni. Ó pẹ́ jù títí aago 6 mo ti jí lọ ṣọ́ọ̀bù. Bíyà torí ẹ̀ náà ni, bíyà torí ẹ̀ làwọn olè fi wá já ṣọ́ọ̀bù mi jò ní. Ẹ mo sọ fún wọn pé wọ́n já ṣọ́ọ̀bù mi náà kó tó sẹ́ǹdì owó sí mi kí n tó tó fi rajà. Ǹtẹ̀ wá mọ ibi tí mo fẹ́ gbọ́rọ̀ ayé mọ̀. Ẹ dàkú, ṣé wọ́n ń ṣe mí ni? Kò sí àfìgbà tí nǹkan kan yòrò, tí nǹkan yòrò, tí nǹkan yòrò, ìmọ̀ tí ń kọjá lọ́nu ṣọ́ọ̀bù, a sì rojú owó àrèrè. Ayé mi ti bàjẹ́. Jẹ́ ń ṣépè, jẹ́ ń ṣépè fúnra mi, àló ti ta. Ṣé ó tún sẹ́ndì owó mi sí mi? Wọ́n ṣèyọnu ṣé mo fẹ́ pọ̀ ni? Nígbà tí èsè wọ nìkan, sáyé mi nìkan ló wà ní. Kí n má wọ̀rí. Ó bá sẹ́ndì owó. Ó ṣe ọkọ ìyá mi, ojú ò ní tì ọ́. Lágbára Ọlọ́run náà ó kéré òkú délé. Mo dúpẹ́ o, ó ṣe gan. Ìmọ̀ retí ṣé ní kí n mọ̀ retí lónìí àbọ̀là títí alẹ́, kò sí wàhálà, ó ṣe.
Ọmọ ẹ̀ tó ti wọ one size. Ẹ dákun, ṣé kò yẹ kó tí mọ̀ pé ṣe ni mo kàn ń gbowó lọ́wọ́ òun? Kò já rárá. Yóò tún send owó tó yẹ pé ọjọ́ mẹ́ta tí mo parọ́ pé ó lè kó ṣọ́ọ̀bù, ó send owó. Wàhálà yóò lè bọ́ mọ́ mi lọ́wọ́ tí Jésù èdè mi ṣe máa gbà nù. Ìwọ sáwọn ṣiṣẹ́ kọ́ ọmọ send ẹ̀ sí mi kí èèmọ̀ fi ṣe yàrá yìí lò. Àbúrò mi ń bẹ ń lu ìbò àná sàn ní ànáwó Canada, Canadian money. Ẹ o ṣe àṣẹ díẹ̀ o.
Irú kan ń ọbẹ̀ wá.
Ah, mi ò lè sùn, mi ò lè wù. Ìyẹn dẹ̀ wo sòsòsò dẹ̀ mú owó dẹ̀ kó lọ. Ẹ́ ah, ó dà.
Lé bá mi yèmí o. Lé yèmí bá mi bá mi o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má wọlé mi, ẹ má wọlé mi.
Délé mi o.
Ẹ wo, ẹ káàbọ̀.
Mo sọ fún màmá mi wípé mo máa délé mi o.
Ẹ káàbọ̀.
Ẹ kú ilé o.
Bọ́lá tí ń bọ̀ látàárọ̀ tẹ́ ti jáde.
London ni. Ṣé mo ti délé ni? London mo ti ń bọ̀.
Ẹ wo mi tẹ́ bá yín rojọ́, owó lówó tẹ́ jí gbé, ẹ lọ gbé wá. Owó lówó tẹ́ jí gbé nulẹ̀, ẹ lọ gbé fún mi bí tẹ́ tọ́jú ẹ̀ sí.
Èmi, can you imagine? Ṣé ayé? Ó ń fò lè lọ́ mi nìyẹn o. Ó ń fi olè lọ èmi.
Ẹ ṣáà ń gbowó ọwọ́ yín.
Mo ti fowó ṣe fàájì. Kí ni?
Ẹ Ẹ bá ń gbowó lówó o.
Kí ló fẹ́ ṣẹlẹ̀? Owó lówó. Sóun gbé mi lólè yẹn báyìí.
Wọ́n ti bá yín ríṣẹ́ sí council.
Irọ́ council kọ ìdìímú ẹgbẹ́ dání. Am I a thief?
Ẹ wo, ẹ bá mowó mi o. Ẹ bá mowó mi o.
Mo ti fowó ṣe fàájì.
Ṣọ́kọ ni wọ̀nyí. Ṣọ́kọ ni wọ̀nyí. Ṣọ́kọ gidi ni wọ̀nyí. Àbí bíléda. Ṣọ́kọ ni wọ̀nyí. Àbí kẹ́ran má jẹ pálọ̀. Àbí ṣọ́kọ ni wọ̀nyí. Má mi kó wọ́wọ́ ẹ o.
Èmi lọ máa gbé sọ́kọ lèmi. Èmi lọ́sọ́ ní wàásù. Èmi ń bí lé dáàbì. Ẹ wàá jọ mọ̀ pé ilé ọ̀dà lónìí. Ooo! Ìjì ọmọ pé ilé ọ̀dà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló?
Ìjì ọmọ pé ilé ọ̀dà.
Ṣé ọkùnrin?
Lórí ẹ bàjẹ́. Níbo ni lọ? Yíbẹ̀! Lórí ẹ bàjẹ́.
Ojú mi o! Ojú mi o!
Wàhálà ẹ̀ kò sí rẹ̀ fún ìjọ pé mo wí ni. Ẹ pé mo wí ni. Ẹlù. One, two, three. Is a winner. Is a winner.
Ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wò bóyá yóò ṣọmọ rẹ̀. Ọmọ orí ẹni o.
Màámi, daddy náà tún náà yín sí gbogbo ojú yín wú báyìí.
Mi ò jẹun, mi ò jẹun.
Mi ò sọ̀rọ̀ oúnjẹ. Ṣé daddy náà náà yín tí gbogbo ojú yín wú báyìí?
Ẹ́
Ṣé daddy náà náà yín tí gbogbo ojú yín wú báyìí?
Ẹ bàbá yín ló fẹ́ pa mí o. Bàbá yín tuntun bẹ̀rẹ̀ wàhálẹ̀ o.
Kí lẹ ṣe fún wọn?
Ẹ kò sí kan méjì tó bá mi fà ni pé owó àjọ tí mo kó sínú ilé ló jí gbé. Owó àjọ alájọ. Nígbà tó dẹ̀ jí gbé, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ bóyá sọ fún mi pé mo fọ́ lè lọ òun ni pé bẹ́ẹ̀ sí nínú mi nìyẹn. Kò sí kan tó fi mí ṣetán.
Wọ́n tún di owó àjọ.
Gbogbo bí báyìí.
Ṣé wọ́n mọ̀ pé nǹkan lẹ̀ lówó yìí?
Gbogbo bí báyìí, àná kí ló fi mí ṣe.
Má bá yín fomi gbóná bá. At this age, àti ní kó má máa nà yín mọ́ náà. Kí ni tán? Ah! Ẹ pẹ̀lẹ́.
Ẹ mo sì tó dún mi jọ àwọn olówó tí wọ́n sọ pé àwọn máa gbowó yẹn lọ́la lọ́wọ́ mi. Gbogbo àwọn alájọ ló ti ń pè mí pé owó àjọ àwọn dà, owó àjọ àwọn dà.
Ọ̀la náà máa gbowó àjọ.
Ẹ
Ọ̀la ni wọ́n fẹ́ gbowó àjọ.
Ẹ àwọn alájọ sọ pé wọ́n fẹ́ gbowó lọ́la.
Ẹ mú pẹ̀pẹ̀lẹ́, ẹ má worry, a máa sọ ẹ ti jẹ́ kí n pè àǹtí mi fún ẹ pẹ̀lẹ́.
Orí báyìí ló dùn mí, orí báyìí.
Ṣé máa fẹjọ́ wọn sùn àǹtí mi ń sìn? Ẹ máa fẹjọ́ wọn sùn àǹtí mi.
Àná kí ni?
Ẹ jẹ́ kí n pè àǹtí mi. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi ti ṣe o.
Hello àǹtí mi. Ẹ wo, mi ò wá òkè rárá. Mi ò wá òkè. Daddy tún ni o. Tẹ bá rí bọ́ ṣe nà mọ́ mi. Gbogbo ojú wọn ló dáràn jẹ. Tẹ bá rí bọ́ ẹ rí. Ẹ wọ́n sọ pé owó àjọ alájọ tó wà lọ́wọ́ àwọn pé ni wọ́n lọ kó àwọn dẹ̀ bí wọ́n léèrè. Ní bọ́ ṣe bẹ̀rẹ̀ sí nílò àwọn nìyẹn. Tó tiẹ̀ wá ṣẹlẹ̀ ni pé wọ́n lọ́la làwọn alájọ máa gbowó àjọ wọn sìn. Ok ma, ẹ máa bá wọn send ẹ̀ kí n gbé fún un. Alright. Ẹ má gbé síbi, ẹ má gbé síbi tó ń dùn yín.
Ẹ bẹ yẹn lóye. Ẹ di ẹgbọ́n yẹn ló ti ṣe. Hello. Ẹ ọlọ́pàá mú ẹ. Ọlọ́pàá. Ẹ bàbá yìí lọ́nà mi o. Kò sí nǹkan tí bàbá yìí ò fi mi ṣe, ìyá yìí ti pọ̀ jù. Ó ti sùn, bàbá yìí fẹ́ pa mí, mi ò ṣe mọ́.
Ó fẹ́ pa bàbá yìí. Ó lóun fẹ́ pa bàbá yìí. Ó lóun fẹ́ pa bàbá yìí. Kí gbé fún.
Hello. Ẹ ó ti ẹ má worry, a máa sọ later. All right ma. All right ma, ẹ ṣé ma.
Ìyá yìí bọ̀. Ìyá yìí bọ̀.
Wọ́n ní pé àwọn máa send owó yẹn, wọ́n máa send ẹ̀ sí mi, a máa lọ san. Owó àjọ, wọ́n máa send ẹ̀ sí mi, a máa lọ san.
Ó ló máa send owó àjọ.
A máa lọ san.
Ó ló máa send ẹ̀.
A máa lọ san.
Ó máa fi ránṣẹ́ sí mi.
Ẹ wọ́n máa ránṣẹ́.
Máa lọ pín owó ẹ̀ fáwọn tó fẹ́ gbàjọ.
Ẹ máa fún wọn.
Bàbá Àríkẹ́, bàbá Àríkẹ́ oṣokùnrin gidi o.
Ó ti di ṣe wọn, ó ti di wá wọn.
Àwọn àkà ẹrù pọ́ ti tán fìyà láyà yín torí pé òṣọjà ń ṣọ́ọ̀bù mi mọ́, ẹ wá ń fi mí pa wọ́n ní mo ti jẹ gbárùn. Ẹ bọ́ síbi ká ẹ wá wòran, ìyá yín ti dé bìbà, ọjà ló ti kún yìí, ayé ìlàsì á tó sọ̀rọ̀, ẹ̀yin lẹ́sìn sẹ́kù èmi láyé tí mo wá yìí ajẹ́rọ̀ ọ̀run ni ṣé n kú ni ẹ á jèrè.
Ọgọ ṣé mi lọ bá sọ̀rọ̀ báwọn? Àlọ́ máa lè ní ọ̀sẹ̀ ẹjọ́ tí ń bá bá yà yín jà kí lọ́kọ̀ tó bá jẹ́ yà yín ṣé bí ìyàwó tèmi ni? Ọmọ àlè ni ọ, idiot ni ọ, ọgọ.
But daddy. Òótọ́ ọ̀rọ̀ sister mi bá yín sọ náà.
Àlọ́ máa lè ní wọn náà. Ẹ dákun, tí n bá ń bá yà yín jà kí lọ́kàn yín bẹ́ẹ̀ náà? Ṣé bí mo fẹ́ yàwó mi sẹ́yìn lẹ́ bá tó ẹ̀ ni ẹranko gbogbo yín.
Wọ́n lè jẹ́ ìyàwó yín bọ̀ ìyá tiwa ni. Àdẹ̀ lè máa wò yín kẹ́ máa fìyà jẹ wọ́n bẹ́ẹ̀ yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé n tẹ́ fẹ́ sọ nìyẹn, kò sí wàhálà, ó máa ṣojú àwa àti yín. Ṣé ti gbọ́, ó máa ṣojú wa.
Ẹ gbà mí, ṣé wọ́n rọ́mọ ẹ sọgbọ́n tó sọ? Èmi ní bá sọ̀rọ̀ tó bínú jáde kó máa jù mí, òun kọ́ ọmọ sí mi àbí ó fẹ́ sọ àwọn ọmọ mi di ọ̀tá mi? Ó ti yé mi, ọmọ àlè náà mọ́ tó bí. Èmi máa gbé mi kọ́ ló bí wọn fún. Tó bá yá ó kó wọn lọ́dọ̀ bàbá tó bí wọn fún pé tó ẹ̀yin ọmọ yìí ẹ̀ bàbá yín rè o, èmi máa gbé mi kọ́ bàbá wọn sọgbọ́.
Èmi ṣépè fún yín? Èmi ṣé mo ṣépè fún yín?
Ṣé ń gbọ́ kí la wí ní ìsìn, kí ni wí? Alárùn ọ̀pọ̀lọ, orí ẹ̀ ti sán, orí ẹ̀ ó ti sán. Ọmọ ẹ̀ ọ̀wà bí ọ̀ wá bàbá wọn fún ẹ, èmi sọ bẹ́ẹ̀ fún gbogbo àtọ̀ ń ta obì tó ń ta kìnìkan tó ń tó ń ṣe àdá kìgbà yẹn lómi ẹ̀wọ̀n ọkàn tí wọ́n mọ́ lọ́rùn. Èmi kọ́ mo bí wọn. Èmi kọ́.
Lọ́tún fọ́rí mi lẹ́lẹ́kejì.
Orí ẹ̀ bàjẹ́, they are not my pikin. Ọ wà bàbá wọn lọ fún ọ.
Amen. Amen.
In Jesus name, kó fi kẹ́yìn ẹ̀.
Ṣé o pọ́nrún ló dùn mí?
So lórí rẹ̀ ò pé ni.
Ṣé o rí pé bí tó ti náà mi ni mi lè yọrùn padà yìí?
Ń pẹ́ kọ́nà tó stiff propeller kankan kí wọ́n á ló dé jẹ́ egun rẹ̀ ò ní yọ kọ́ pẹ́ kó tó yọ dànù. Yẹ́.
Ẹ̀yin fẹ́ bá ṣe pòfẹ́sẹ̀ fẹ́lá, ẹ lè ṣe dán nínú ilé yìí, ẹ lè pín dán nínú ilé yìí.
Sínú àbẹ́là ni.
Aṣẹjọ bẹ̀rẹ̀, aṣẹjọ bẹ̀rẹ̀ ni.
Sọ̀rọ̀ ẹni ṣiṣẹ́ ló máa jèrè iṣẹ́. Kò sówó kò sọ̀rọ̀ ẹni ṣiṣẹ́ ló máa jèrè iṣẹ́ o. Ààrẹ ẹ̀ka jọ yín wá.
Àmọ̀ pé o, àmọ̀ pé owó, àmọ̀ pé àtàtà, alágbogbo lékunlékun, agbẹ̀yìn àròkè páyà mọ́kọ́
Ó lọ lóde kò kára alé àfúrẹ́tẹ̀ wá kan tán.
Mọ́kọ́ ọmọ.
Ti jí mi lẹ̀.
Mo jí ọ lẹ̀. Ó ṣe jẹ́ pé èmi ìbáwọ̀ ń bí o ti ń tajà, àfi ibi tó o ti ń jẹun ni mò ń ṣe kòǹgẹ́ rẹ̀ gẹ́lẹ́.
Ẹ kọ́ ọmọ ọ̀run náà mọ̀ ń tajà, ẹ kàn jẹ́ pé ẹ mọ̀ ń kọsẹ̀ bá mi lórí oúnjẹ gbogbo gbà hàn. Ẹ máa ń ṣẹ̀ṣẹ̀ rẹ̀.
Ó ń di gbogbo ìgbà bí wọ́n bá pé mo ṣe, mo ṣe o. Mo ṣe. Ó jàre. Ẹ ǹlẹ́, ọ̀rọ̀ pàtàkì kan mo sì bá wá o.
Ọ̀rọ̀ pàtàkì? Ṣé èsà sọ̀rọ̀ owó?
Ọ̀rọ̀ owó ni o. Bẹ́ẹ̀ ni.
Owó kíni?
Kì í ṣe pọ́dọ̀ rẹ láti nídìí owó.
Ọ̀dọ̀ ta wá ni?
Ọ̀dọ̀ àbúrò rẹ tó wà ń lu èbó ni. Àwọn mọ̀lẹ́bí ni wọ́n rán mi sí, torí pé nọ́mbà rẹ̀ tó wà lọ́wọ́ tèmi ńgbà aago ti sọnù, n ò rí pè mọ́. Òun náà sì bó tiẹ̀ pè mí wọlé, kò síbi tí ó pè mí sí. Mo sì mọ̀ pé ìwọ rẹ̀ ẹ̀ lè mọ̀ pera wọn, ẹ̀ lè mọ̀ pera yín, ìwọ àti ẹ̀. Àwọn mọ̀lẹ́bí ni wọ́n rán mi níṣẹ́ pé kí n sọ fún un pé ilé tí a fẹ́ tún ṣe o, kó fowó ránṣẹ́ o. Torí bẹ́ẹ̀ mo fi ní kí n wá bá ọ pé bọ́ bá ti pè wọ, ìwọ ó lè bá ní sọ fún un.
Ẹ wà rìn rè náà o, torí bẹ́ẹ̀ ṣé ń wo yìí, èmi náà ò ní nọ́mbà rẹ̀.
O ò ní nọ́mbà àbúrò ẹ̀?
Mi ní.
Bí ibo?
Àyìn ní nọ́mbà rẹ̀ mọ́.
Ṣé ṣe ìpera yín ni?
Bẹ́ẹ̀ náà ṣe sọ pé aago yín sọnù níta, aago tèmi náà sọnù.
Irọ́, aago rẹ̀ ọ̀sọ́nu aago tó.
Mo ẹsẹ̀ ra míì ni. Tó bá ti fẹ́ pè mí, máa ń pè mí ní kẹ́sì mọ́ wo oríṣiríṣi nọ́mbà ní fi máa ń pè, kò yẹ ń lé mọ́ tó jẹ́ tiẹ̀ gangan. Tí máa tún tíra àti pé padà gan kì í lọ mọ́ mi mọ́rú nọ́mbà tí wọ́n ń lò lọ́hùn.
Nda ìgbàkigbà tó bá pè, jíṣẹ́ wa pé àwọn mọ̀lẹ́bí wọ́n sọ pé kó fowó ránṣẹ́ o. Wọ́n gbà bá ṣe mítìnì, wọ́n ó pè wọ́n náà, iye tí tiẹ̀ ó bàjẹ́ ọ máa gbọ́.
Kò sí wàhálà.
Tó ti yẹ ọ.
Àmọ́ ó ti wá pè mí tipẹ́ o, kódà ó ti pè mí ní ìsìn, yóò ti lé lóṣù kan, àmọ́ tó dé bí òun náà ti sọ fóònù tí ò ní nọ́mbà wa mọ́ ni. Torí yóò pẹ́ kó tó pè mí.
Yóò ṣà pé ọ bọ́ bá ti pè ọ.
Ó lè pè mí, ó kàn lè pẹ́ ni, káwọn mọ̀lẹ́bí ó ní sùúrù, ó lè pè mí, ó kàn lè pẹ́ ni. Ó dàbọ̀.
Mo ti fẹ́ máa lọ.
Ẹ máa lọ, Ọlọ́run sọ yín.
Náà mo ń dágbére fún ọ pé mo ti fẹ́ dìde, mo fẹ́ mọ.
Mo sì lọ dàbọ̀, ẹgbẹ́ wo ẹ mọ̀jà tó pa lórí iṣẹ́, mo ló dàbọ̀, àbí kí lẹ tún fẹ́?
Kí mo fẹ́.
Ẹ ìwá látàkì mọ̀ rìn, ẹ mọ̀ bá ti ń lọ, ẹ dákun.
Tó pẹ̀.
Kí lẹ wí?
Àwọn làhùn o. Sọ mọ̀ pé èmi náà yìí jẹ iṣẹ́ yẹn bẹ́ẹ̀ nígbà ló dẹ́ lọ́mọdẹ́gbẹ́ mọ̀ wá dẹ́ lẹ́kìn lẹ́ẹ̀kejì, ọ̀dàbọ̀ ọ̀dàbọ̀.
Ẹ kí wàá lẹ fẹ́ ṣe ṣé kí n forí lọlẹ̀?
Kò sówó ọkọ̀, kò sí kankan.
Owó ọkọ̀ kí ni kí torí yín mo fi ń ṣiṣẹ́ ni.
Ó ti dáa.
Ẹ̀yin tẹ́ àwọn tẹ́ torí mọ̀lẹ́bí kiri, mọ̀lẹ́bí ò lè fún yín lówó mọ́tò tẹ́ fi wọ mọ́tò, àbẹ́ tẹ́ mọ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Irú nonsense wo nu? Dákun, má bà fàájì jẹ́ fún mi jàre.
Àǹtí mi Àbíkẹ́ ló ń pè yín. Hello, àǹtí mi.
Hello. Bó o ní? Ẹ káalẹ́ ń bí o, ẹ kú ojúmọ́ lọ́hùn-ún o. Sálàáfíà ni?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mọ́.
Ṣé o ti wà ń bí iṣẹ́ ni? Ọ̀rọ̀ rẹ ò mọ̀ ní sọ́lọ́hún. Wọ́n mọ̀ jọ́rọ̀ mi sọ àbúrò mi. Kódà ìdájí òní náà wá jí pè mí lé pé wọ́n tún ti já ṣọ́ọ̀bù mi mọ́júmọ́ lónìí. Látàárọ̀ tí mo ti wá lọ, mo ẹ̀sẹ̀ ń bọ̀ ní tí wọ́n ti kó lọ́tẹ̀ yìí, ó kọjá bẹ́ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ rájà lánàá ni. Mo ẹ̀ṣẹ̀ rájà ni. Sẹ́mi nìkan ni? Sẹ́mi nìkan ni? Ó ti di gbogbo ògbà. Sẹ́mi nìkan ni? Wọ́n mọ̀ já ṣọ́ọ̀bù mi lónìí, wọ́n mọ̀ já ṣọ́ọ̀bù mi lọ́la. Owó òun wá dà tí mo ní tí bá ṣe wọ́ tó ń ṣe mí láàánú.
Ọjọ́ wo mo yìí send owó sí yín? Tẹ ní ọmọọṣẹ́ yín ó ta gbogbo ọjà nu ṣọ́ọ̀bù, ó kó owó sá lọ. Lọ́tẹ̀ yìí, olè ló wọnú ṣọ́ọ̀bù yín láti kówó, àbí?
Ẹ̀ẹ́ ní tí mo fẹ́ kó o fún mi lówó kí n fi rajà míì ni.
Àǹtí mi, ṣé mo kọ́ tó wá sí mi lọ́kàn sí? Mo máa ṣe visa Canada fún yín. Ẹ máa bọ̀ ní Canada. Kẹ́ bá ti dé Canada, ẹ máa wá forí jágbó bí mo yẹn forí jágbó, kẹ́ bá lè rí bó ṣe easy bí mo ṣe ń make owó ní Canada yìí. Nǹkan tó wá sọ́kàn mi, òun dẹ̀ ni mo máa ṣe fún yín.
Ah, bíi ti bò ó lè fún mi lówó kẹ́ni ìlú èbò, kí n mọ̀ bọ́ ń lu èbò láti wá ṣe kíni? Wo fọ̀rọ̀ lu èbò lẹ́jà rẹ̀ lè wá lu èbò, àní ó fún mi lówó kí n fi rajà míì. Ọ tí n bá lọ lu èbò ní ìsìn nǹkan yẹn o, mo jà àwọn èèyàn lówó o, mo jà owó tí mo jà àwọn èèyàn gan, Ọlọ́run jẹ́ n lè san tán ni. Báwo la fẹ́ ṣe gbogbo òyìnbó ni mo bọ́ ń lu èbò? Àní ó fọ̀rọ̀ lu èbò lẹ́sẹ̀ẹ́. Ọ̀rọ̀ lu èbò ò sí lọ́rọ̀ mi báyìí. Ọ̀ gbàkẹ́ kí wọ́n wo bí ṣe máa ń rí. Kẹ́mi náà wá ṣe wò kí n wo bí ṣe rí. Àmọ́ sọ létà ń gbà náà. A ní kó tiẹ̀ send owó náà kí n fi yanjú gbèsè tí ń bẹ ńlẹ̀, àwọn tí mo jẹ lówó àtọwọ́ ọjà. Àṣà àṣà rajà mí ìnà kó tó di pé ó parí ìwé bó bá fẹ́ tòwé. Kò burú, ìmọ̀ retí o. So ti gbọ́ mọ́ gbé mọ́ra o. Sí èsì pọ́ ọmọ yìí ti ká mi pé mo kàn ń gbowó lọ́wọ́ òun lásán ni? Àbí tọ̀rọ̀ ìlú èbó ti jẹ́nu táwọn wí? Ah, mi ò wá lu òyìnbó, mi ò wá lu òyìnbó. Ṣe bá ń send owó sí á di pé kí n mọ bọ́ ń lu ọba, kémi náà wá ṣiṣẹ́ kí n wo bí ṣe ń rí. Bá ń send owó ni. Àmọ́ àǹtí ọ̀dẹ̀ mẹ́yìn náà gbogbo àná mọ́ já ṣọ́ọ̀bù yín aláràkẹ́ tí gbogbo owó ta kẹ́ ọmọ ọlọ́mọ ń ṣe wàhálà, ẹ̀yin ní send owó sí ẹ̀sìn náà nàkúnlẹ̀ wá ní ojoojúmọ́ mọ́ já ṣọ́ọ̀bù tiyín.
Ọmọ lọ Ọlámi, ṣé mo pé gbogbo ìgbà máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi lọ́mọ tó dùn, tó nẹ́wà, tó níwà, tó tún mú oúnjẹ sè?
Ọláwálé. So ká ní mi mú jẹ́ ṣe ń sìn òní love mi àbí?
Oúnjẹ yẹn kọ́ ni mo sọ. Ọmọ tó dùn, tó níwà, tó lẹ́wà, oúnjẹ yẹn gangan òun ni mo fi parí ẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Tó bá ti ń dúpẹ́ fọlọ́run ọba, kó máa dúpẹ́ fún ìjọba Canada tó fún mi ní express entry wọ ìlú wọn. If not, ò ní pàdé mi débi tó máa fẹ́ mi. Ìjọ́ tí mi náà dẹ̀ ti wá pàdé ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbé mi pàdé ọkùnrin alálùbáríkà o, torí mi fìgbà kankan kábàámọ̀ pé mo pàdé ẹ̀.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká tó dúpẹ́ lọ́wọ́ ìjọba Canada.
Àbí o.
Tó pèsè express entry tó ń pè ní work and live in Canada.
Bẹ́ẹ̀ni.
Tí àwọn ọmọ Olúwa lè máa fi wọlé.
Tó fi ń jàǹfààní wọn.
Work and live in Canada. Ní rọrùn.
Ìrọ̀rùn ló bá dé.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ọlọ́run ṣe.
Ìjọba Canada, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o.
Ṣebí ká ní òtẹ̀ rántí yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Irú visiting visa tó ń ṣe fún àǹtí yẹn, ò ní ṣe fún wọn. PR yìí ló bá ṣe fún wọn náà.
But I need the visiting visa yẹn because express entry ó máa ń take 1 or 2 years. I dey need àǹtí mi very I need
I need wọn o. Ah, mi lè wait torí mo need the helper o.
Olúwa á bá mi sùn ẹ́ láyọ̀.
Àmín o, àmín o, àgbóhùn sí bàbá, àgbọ́ tí ìyá náà láyọ̀. Máa jẹ́ ǹjẹ́ láyọ̀ tuntun. Wow, wo wedding gown yìí bó ṣe nice.
Ẹ̀yin obìnrin, wàhálà yẹn pọ̀.
Ah, o máa dúpẹ́ tí mo ti ṣe wedding. Website wọn ni mi bá ti lọ ra wedding gown.
Ṣùgbọ́n tún wedding mi ṣe báyìí ni.
Mo lè tún ṣe kápẹ́ yẹn ni o.
Ok. Kí wàá là ń gbà yẹn? Bákan tó pe wedding planner kó tó máa plan second wedding.
Àyà ṣàṣe tún mi gbé tàbá ṣe yẹn.
Kò sí wàhálà. Kí ló ṣe?
Ẹ̀yin yẹn gé mi o.
Kí ló ṣe lẹ́yìn?
Ouch! Yé, ẹsẹ̀ mi o.
Kí ló ṣe lẹ́sẹ̀?
Ah, Ọláwálé, mo dáhùn. Yé!
Ah. Kí ló ṣe, baby?
Ìmọ̀ o. Yé!
Ah. Kí ló ṣe?
Ah. Àbí bí time ti tó ní omi mọ́.
Time tó kẹ̀.
Ah!
Báwo ló ń ṣe?
Inú mi ni, inú mi ni. Yé, ẹ̀yìn mi.
Fóònù mi dà?
Ah!
Fóònù mi dà, baby?
Yé!
Fóònù mi dà?
Yé, mo máa pọ̀. Yé! Yé! Wọ́n lè máa lọ. Yé! Yé, ẹ̀yìn mi, ẹ̀yìn mi o. Ah! Wọ́n lé o.
Where did I drop my phone? Where did I drop my phone? Where is my phone? Where did I drop my phone? Oh my God. Oh my God. Àwọn fóònù tó ti wá látàárọ̀. 911. 911. Hello?
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ wo ló ń pè?
Ṣé ò bínú pé mo dé ìjókòó látàárọ̀?
Bínú Kẹ̀mí tí mo ti ṣàlejò ara mi ò trust.
Ó ti ẹ̀dá tó ṣe bẹ́ẹ̀ tó bá rí wàhálà tí ọmọ yẹn fi ojú mi rí látànà. Kò sùn mọ́jú mọ́, ó kàn ṣáà ń sunkún sunkún sunkún. Wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ máa sùn ló jẹ́ yẹn mú àfẹ́ láti pẹ̀tẹ̀ kí má bàa disturb ara wa ni o.
Come to think of, kí ló ń worry ẹnu?
Báwo?
Jọ kí ah ṣé bó ṣì níyà? Ṣé o lè sọ fọ́kọ ẹ pé kó invite yẹ ẹ wá bíbá?
Ah ah, mọ́mísí mi báwo? Ọkọ mi sì invite ẹ̀gbọ́n ẹ̀ pé kó wá. Why tí wọ́n máa disturb? Why tí wọ́n máa stress mọ́mísí mi?
Excuse me, àǹtí báwo? So Canada jẹ́ wọ̀ fún yẹ. Báwo ló ṣe máa fi mọ́mì sílẹ̀ tó máa ní kọ́kọ́ kan lọ gbé ẹ̀gbẹ́ ẹ̀ máa bọ̀? Ṣọ́rọ̀ nìyẹn. And more so, iṣẹ́ tó lè rán mọ́mì bó ṣe máa ní àmọ́mì ẹ̀ bá mi ṣe gbẹ́ tó bá bá àwọn ìyá ọkọ sọ̀rọ̀, wọ́n á sọ ẹ́ lẹ́nu. Ṣé o mọ̀ pé àwọn ìyá ọkọ mọ́mì ta ló pọ̀ jù? Wọ́n á sọ ẹ́ lẹ́nu náà. Bó ṣe lè sọ fún mọ́mì pé, "Mọ́mì, do this, do that, do that." You cannot ask your in-law to do that. They will see fault. Yeah. Use your brain. Bí ọkọ ẹ kò sọ pé kí wọ́n gbé mọ́mì wá. Sórí òrìṣà bí ìyá kankan kò sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Honestly, point one nǹkan tó sọ. Mi ti ẹ̀ fìgbà kan rò rárá.
Anyway.
But ibi tí kò dé dúró yìí, Báwo mo ṣe wá fẹ́ convince ọkọ mi pé mọ̀mísí mi ni kò tún gbé wá nígbà tó ti gbé àǹtí ẹ̀gbọ́n ti ṣe visa fún àǹtí ẹ̀ already?
Ṣọ́rọ̀ ló ń sọ yẹn ni.
Mo kàn ń wò pé nǹkan tá a ti jọ
Ẹni tó máa ń ṣe bọ́kọ ẹni ọkọ ẹ tí ó máa fà á mọ́ra, ó máa fọwọ́ pa lórí, ó máa ṣe at the right time sọ pé, "Sweetheart, you know what? Ẹ àǹtí ń bọ̀ o." Ẹ ò wá ní sọ pé kó má gbẹ́gbìn wá, kó gbẹ́gbìn wá bọ̀, kí ìyá ẹ̀ máa bọ̀, kí mọ́mì máa bọ̀ náà. Wọ́n pé tí mọ́mì bá wà bíbá máa gbádùn, mọ́mì máa ṣe ẹ̀ kí lorúkọ bí tí mọ́mì mọ̀ ṣe yẹn náà.
Àyàmáṣe.
Sọ fún mọ́mì pé tí wọ́n bá ń bọ̀, èmi gá pè wọ́n, má wọrí. Wọ́n sọ pé kí mọ́mì bá mi mú ìgbín wá, kí mọ́mì bá mi mú, wọ́n bá mi ìgbín yẹn kó ti ṣe láti Nàìjà, ṣe mọ̀.
Kọ́ lè dá wọn padà.
Mi lè dúró, wọ́n lè dá wọn. Ìjọba Canada.
Wọ́n má kó bá máa mi jàre, kò lè kó kọ̀kọ̀ bọ̀. Àti plan, màmá ò tí ì gba visa, wọn ò tí ì ṣe kankan, ó tí plan kan tó máa mú bọ̀.
Bẹ́ẹ̀ni ẹ̀ sọ ọkọ ẹ wá influential, wọ́n máa fún mọ́mì ní Tẹ́lẹ̀ kọ́.
Tó bá yá kó béèrè kúlíkúlí náà. It's okay, it's okay.
Ẹ ò mami, ó ní ìdí pàtàkì tí mo ṣe ní kẹ́ wá síbí o. Àǹtí mi náà ní pé kí n pè yín wá kí n lè bá explain àwọn nǹkan kan fún yín.
Kí ló sọ pé ṣáàtì ẹ?
Àǹtí mi, wọ́n ní pé kí n pè yín kí n ṣàlàyé àwọn nǹkan kan fún yín.
Ẹ kí ló sọ pé ṣẹlẹ̀?
Wọ́n sọ pé ẹ máa wá bá wọn nílùú òyìnbó.
Ah, bàbá yín ti fẹ́ jọ mi sùn, kí ló ní mo ṣe?
Wọn ò fẹjọ́ sùn, wọ́n ní pé kẹ́ wá bá wọn nílùú òyìnbó, ìlú òyìnbó, ìlú òyìnbó.
Àǹtí ẹ?
Ẹ wọ́n ní pé kẹ́ wá bá wọn nílùú òyìnbó.
Ó fẹ́ mú mi lọ sílùú òyìnbó?
Wọ́n fẹ́ mú yín lọ sílùú òyìnbó.
Ó fẹ́ mú mi lọ?
Ẹ wọ́n fẹ́ mú yín lọ, ẹ.
Èmi? Ha, èmi máa mọ̀nà lóyìnbó.
Ẹ má worry mummy, èmi ni màá bá yín ṣètò ẹ̀. I like bí daddy ṣe ń fìyà jẹ yín.
Èló làwọn ọlọ́kadà máa gbà ló máa gbé mi débẹ̀?
Ẹ má worry, kò ń ṣọ̀rọ̀ ọ̀kadà, èmi ni màá bá yín to ìwé bẹ́ẹ̀ ṣe máa lọ.
Ṣíṣe máa lọ sọ́hùn?
Ẹ má worry.
Ah, àmú bàbá yín ńkọ́? Ṣé kò ní léwu báyìí, bàbá yín ńkọ́?
Kò lè léwu. Bó ṣe ń fìyà jẹ yín, inú wo ò dùn sí. Ẹ ti jìyà púpọ̀ lórí wa, so kò lè léwu rárá. Nígbà tẹ́ bá lọ tán ló tó máa mọ̀.
Wọ́n máa mú bàbá yín náà lọ?
Ẹ.
Ọkọ ló lówó orí aya o.
Ẹ wọ́n máa wá bá yín bẹ́ẹ̀.
Àwa méjèèjì.
Ẹ bọ̀ ẹ̀yin lẹ máa kọ́kọ́ lọ. Ẹ má sọ fún wọn o. Ẹ má sọ fún wọn.
Kí ló sọ fún gbogbo aládùúgbò pé ọmọ mi mú mi lọ sílùú òyìnbó?
Ẹ má sọ fún wọn. Ẹ má sọ fún wọn. Tí ẹ bá ti dán, èmi máa sọ fún wọn fúnra mi.
Kí n má sọ ẹnì kankan.
Ẹ má sọ.
Ṣíṣe èèyàn bá ta lóòótọ́, yọ máa fọwọ́ bò jẹ. Ẹni sọ èmi rò pé bí akin lọ sọ fún gbogbo aládùúgbò pé ṣé o tó mo ti lọ o, mo ti lọ o.
Rárá, ẹ má sọ fún wọn.
Àmórí ẹni ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wo bóyá yóò ṣọmọ rẹ̀. Àmórí ẹni o ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wo bóyá yóò ṣọmọ rẹ̀. Ó ti di ṣe wọn, ó ti di wá wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Aláìníròònú ni wọ́n ò ààyè. Ìwà ò lè fóníwá sílẹ̀ o. Ìwà ò lè fóníwá sílẹ̀ alábà o. Èéfín màá ní o, èéfín màá ní o. Bó pẹ́ bóyá yóò padà rú bọ́ta. Wọ́n tún ti gbé ṣe wọn dé. Wọ́n tún ti gbé wá wọn dé òye. Àwọn tó ń bẹ nílùú òyìnbó ẹ fi sẹ́yìn wọn o ìyá. Àkànṣe ló ń ṣe òkọ́ tó kéré òkò délé. Kò ń ṣèlú daddy wọn o, kò ń ṣèlú mummy wọn. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni wọ́n rí òye lọ́ fi ń ṣe fún tẹ̀bí tará o. Gbà lónìí, gbà lọ́la, bó pẹ́ bóyá ara oró ni o, àlọ́ba ààyè. Ọmọ orí ẹni ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wo bóyá yóò ṣọmọ rẹ̀. Ọmọ orí ẹni o ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wo bóyá yóò ṣọmọ rẹ̀. Ó ti di ṣe wọn, ó ti di wá wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Aláìníròònú ni wọ́n ò ààyè. Aláṣejù ni wọ́n o. Ìwà wọn ni ó máa tẹ̀lé wọn ká. Láti bí dèlú òyìnbó bálabàlà bólobòló lọ́ ṣe ká òye. Wọ́n jẹ́ mowó ná. Ẹni ṣubú parí ijó, ẹni ṣubú parí ijó, ẹ lé wọn padà, odò wọn ò gbàgbé orísun ni. Irú kan ń ọbẹ̀ wọ́, irú kan ń ọbẹ̀ wọ́ o. Irú kan ń ọbẹ̀ wọ́.
Mo fẹ́ gbọ́ ẹsẹ̀ mi tó bẹ́ẹ̀ tí gbọ́ bí ẹja àìsí.
Ẹ̀gbọ́n mi gangan làwọn ẹ̀gbọ́n mi.
Akọ̀jọ̀ wa ọ̀fẹ́ ni mo pàjẹ́ lé ní ẹgbẹ́ bá ti yí kẹ́ máa lọ.
No, ẹ̀gbọ́n mi gangan.
Wálé tó ní sùúrù náà làwọn.
Mọ́mí ìyàwó mi.
Ìyá ìyàwó rẹ̀ ni. Bó o ṣe wá sọ pé o jọ ṣe físà fún wa ni. Tá a jọ wọ pléènì láti Nàìjà.
Tíkẹ́ẹ̀tì ní kò sásìkò kan náà ẹ̀ lọ sí ó máa yí ní láti wá píkì ilẹ̀ kò sọ́yọ̀ mi kó sásìkò. Mọ́mí, ẹ̀gbọ́n mi làwọn.
Wọ́n fẹ́ tọrọ owó.
Ẹ̀gbọ́n mi ni wọ́n. Ẹ̀gbọ́n mi gangan láti Nàìjíríà.
Ẹgbẹ́ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ah, ó nílé yọ. Abẹ́ni ṣó lọ.
Ẹ Wálé.
Àná mi nílò mi.
Ṣé wọn gbọ́rọ̀?
Ẹ wọ́n máa ń gbọ́ràn, ẹ gbọ́dọ̀ gbé ẹni tó wọlé sí dáadáa. Kó tó di wọ́n gbọ́.
Àná wa ni yín. Nítorí inú mi dùn mí mọ́ kókó. Àtàwọn tọ́jú ọmọ.
Wọlé, wọlé, wọlé.
Wọlé.
No, no, ah, ah,
Wọ́n ti fẹ́ fọ́nù fún mi. Ó lè kó ti yàgò.
Ìyá ìyàwó mi ni wọ́n ẹ̀wọ̀n kúrò lànà.
O ti ń lọ bí iṣẹ́.
Mọ́mì, ẹ káàárọ̀.
Bàbá Yọ̀mídé, ẹ pẹ̀lẹ́.
Yes, ma. Bẹ́ẹ̀ni, mo ní appointment fẹ́ lọ catch up fún. So mo dẹ̀ ní láti tètè kúrò nílé kí n ba lè tètè Èṣù kẹ̀, mọ́mì.
Ẹ fẹ́ lára ṣùwà.
Ẹ ṣé ó yẹ kó o tún mọ bá a náà máa ń lọ bí tiẹ̀ nígbà tó ń wí tó ń wíru ní ìsìn tí máa ń lọ wọ́n ti wọ̀ kó ń lọ bí iṣẹ́ ni.
Mọ́mì, mo ní appointment lọ́fíìsì, so mo ní láti tètè kúrò nílé kí n tètè lọ catch up pẹ̀lú appointment mi lọ́fíìsì.
Ọlọ́wọ́ aṣọ ẹ̀ aṣọ.
Àmín.
Ó dàbọ̀.
Àǹtí mi, gbogbo nǹkan tó bá wà nílé ó dọwọ́ yín. Ẹ take care, ṣẹ́ gbọ́.
Ó dàbọ̀, mọ́ pẹ́ o.
All right.
Ayọ̀lá.
Ẹ kẹ́rọ mà.
Ẹ ra.
Yes ma. Ah, mọ́mí, ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Ẹ tí mo ní kí n fọ gbogbo àwọn àbọ̀ tó wà bíbá.
Ó dáa.
Mo ti múra tán.
Mo ti ṣe tán. Ẹ jẹ́ kí n gbé ọmọ yín sí bíbá ẹ bá mi mójútó.
Kò sí ní tẹ́ ṣe.
Ẹ wò, oúnjẹ rèé. Tó bá di 2 o'clock, ó ní kẹ́ ẹ fọmọ yín lóúnjẹ. Tẹ́lẹ̀ bá ti tán, eléyìí tẹ́ máa bá tún pò lélẹ̀. Ṣé sí yín?
Ẹ kí dànù, kí lọ dànù.
Màámi, 2 o'clock, aago 2 ọ̀sán.
Aago 2.
Ó ní ọmọ yín máa jẹun, ó ní kẹ́ fún lóúnjẹ.
Ẹ gbé sínú fíríjì, máa ṣàlàyé tọ́mọ bá ti ń ké.
Ok, ẹ̀yin náà lè bá mi wọ́ọ̀mù ẹ̀fọ́ wọn kó tó di pé máa fi sílẹ̀ nù.
Àní ẹ̀yẹ ṣàgbé inú fíríjì. Ìdá máa ń tá ṣe èmi àti wọn la máa ń wà ní. Àwọn bá ṣe máa ń yanjú ara wa.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́, kẹ́kẹ́ kẹ́ ara yín mi ní pẹ́ tó máa fi dé.
Ó dàbọ̀.
Ṣé ti gbọ́? Ọ̀ ẹ̀ mà.
Bàbá mi pàdé o.
Àmín.
Lẹ́kọ̀ọ́ mi. Ọlọ́run aṣọ ẹ̀ lọ́ṣọ́ ẹ̀ bọ̀.
Àmín.
Ẹni bá ní kó má lọ rí lórí dé bá. Ẹni tó bá ní kó má lọ rí yẹn lórí dé bá. Alọ́ọ̀rẹ́ wà bọ̀ rí.
Nígbà wọn fún yín pàṣẹ fún yín lóúnjẹ ọmọ tẹ́yìn ní pàràsọ sórí ń fọ́ ni.
Ó ti ń ké.
Ọ bọ́. Ọ̀dàdà tí ò rà tó ń gbàgbé.
Ẹ tó bá ti ń ké, ìwọ náà mójútó nígbà tó ń pè mí kọ́ mọ́ ń ké. Mójútó ọmọ.
Má padà wá alright last last.
Kí ló ṣẹlẹ̀?
Kí n pọ́ ni.
Àbíkẹ́, wo wá, kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Kí ló dé? Kí ló tó ní mi lára ní ọmọ mi?
Tó dé ń bo.
Nígbà tó fabọ́ jẹun, kí ló dé tó lè fabọ́ Tó tún wá gbé ilé fẹ́ mi, tó gbé ilé fún mi kẹ́mi lọ fọ àbọ̀.
Mo ní tó dé ń bo, tó dé ń bo. Ẹ ń gbà tẹ́ ẹ fàbọ̀ lọ, ṣé kí n wá fọbọ́ ni àbí kí n lè yín kò mẹ́ ẹ fọ́ pọ̀.
Ìwọ ọmọbìnrin, ṣé wọn kọ́ ní mi lára? Máa jẹ́wọ́ fọmọ ọdẹ sáré mi wá o. Ṣé wọn kọ́ ní mi lára náà yìí? Ṣé mọ̀?
Ta ni ní yín lára? Àbẹ́ ẹ̀ nira yín lára. Ẹ jẹ́ gbójú tó ń tán ní ẹ ṣe bẹ́ẹ̀ náà kan náà ń wúrú tẹ̀ ń wúrú kẹ́ fọmọ lóúnjẹ lágéjì, jẹ́ kí n lọ dànù sani kẹ́ ẹ dóúnjẹ nù ni.
Ii, bàbá ẹ̀ kú.
Ọ̀ bẹ́ẹ̀ rọ̀ lọ́hùn.
Èmi ló sọ pé fẹ́ bá fa wàhálà.
Wàhálà.
Nílé ọmọ mi.
Ẹ rí wàhálà nǹkan.
Nílé ọmọ mi. Ó rẹ̀ lé mi kò lọ́mọ.
Níbo ilé ọmọ yín ń bí àbí ilé àbúrò tèmi? Mo rò pé ń sunu.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ káàsán. Ṣé pé nǹkan tí mo gbọ́ òótọ́ ni?
Pé kí ni?
Ẹ wá kí ọmọ yín, ẹ̀yin méjèèjì ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà ń gbogbo ìgbà. Ẹ mọ̀ pé gbogbo ariwo tẹ̀ ń pa yìí, àwọn aládùúgbò wọn ò ní mọ̀ ẹ́ pé èdè àìyedè láàrin ẹ̀yin méjèèjì ni. Wọ́n máa rò pé nǹkan ńlá ni, wọ́n lè pọlọ́pàá.
Amen, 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 amen.
Ṣé ẹ rí tẹ́ ń sọ, èmi ti gbọ́, àmọ́ ẹ sọ fún wọn kí wọ́n gbọ́.
Ẹ̀hún náà ni mò ń sọ fún ẹ̀yin méjèèjì.
Wọ́n lè gbọ́ pọ́n yẹn kí tẹ́ ẹ bá kéde kẹ́ ẹ pariwo sínú etí wọn, wọ́n lè gbọ́rọ̀. A ní ẹ kéde sétí wọn.
Ẹ̀yin tẹ̀dẹ̀ wá gbọ́ báyìí, ṣé bẹ́yìn ti gbọ́? Ẹ̀yin tẹ́ ti gbọ́ yẹn náà lẹ máa make sure pé àwọn náà wọ́n gbọ́, wọ́n cooperate pẹ̀lú. Ẹ wọ ọmọ tẹ wá kíyèsí látòdìndín Nàìjíríà tẹ wá tọ́jú ọmọ. Nígbà tẹ́yin méjèèjì bá ń jà gbogbo ìgbà, báwo lẹ ṣe máa bójú tọ́mọ?
Ẹ wò, ṣe eré ìtẹ̀sọ́ pé jọ Sunday ká máa lọ ṣọ́ọ̀ṣì, pé ní Sunday yẹn òun ní òní lọ ṣọ́ọ̀ṣì o, olétí kun ni kò ní lọ ṣọ́ọ̀ṣì.
Èwo lọ̀rọ̀ chọ́ọ̀chì nu ilé ẹ? Àmọ́ ó yẹ ẹ̀yin nígbà tẹ́yin ti mọ̀ ẹ́ pé wọ́n ọ̀gbọ́ tó ti yé yín, ẹ̀yin náà lẹ máa sọwọ́ pọ̀ pẹ̀lú wọn kẹ́ bá lè má fa àkóbá fọ́mọ tẹ wá kí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń fún lélẹ́yìí tó bá dé. Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ má jà mọ́. Ẹ kọ̀ọ̀kan náà ni wá.
Ẹ wo olórí ẹgbẹ́ alájẹsẹ́kù, olórí ẹgbẹ́ alájẹsẹ́kù, ẹ wo tọ́mọ mi bá dé máa jíṣẹ́. Ṣe bó ti rí ní sùn wọn náà wọ olórí ẹgbẹ́ alájẹsẹ́kù, ṣé bó rí ibi tá yí ẹ tó bá yẹ ọmọ alájẹsẹ́kù.
Ayé yín ò Ayé yín ò wù mí. Ẹ jẹ́ lọ fọwọ́ tẹ́ fọ kẹ̀kẹ́ wá tọ́jú ọmọ tán ní ẹ̀tọ́. Ọ̀rọ̀ ìdílé yìí ni báyìí dá sí.
Ebi lè fẹ́ lọ́bọ̀ lógún mọ̀ lórí mẹ́ta lẹ̀ mọ́ ṣó fẹ́ fẹ́ pàdé, ṣó fẹ́ fẹ́ pàdé, ṣó fẹ́ fẹ́ wálé.
Ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì Ó ti di ṣe wọn, ó ti di wá wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Aláìní ronú ni wọ́n ò ààyè. Ìwà ò lè foniwá sílẹ̀ o.
Ayé ìyá ọmọ ti bàjẹ́ o.
Èéfín máa ní o, èéfín máa ní.
Ayé ti padà bàjẹ́ sẹ́yìn. Ọmọ sì wà ké báyìí. Ẹ́ látà.
Wọ́n tún ti gbé ṣe wọ́n tún ti gbé wá o. Àwọn tó bẹ nínú òyìnbó wọ́n ti ṣẹ́yìn wọ́n o. Àkànṣe ló ń ṣe.
Ẹ wo ṣe ìyàrá yìí. Ẹ tí wọ́n fọmọ sọ́lọ́ mọ́ wọn sọ padà pẹ̀lú àdúgbò owó iyebíye tán gbé yín wá láti Nàìjíríà. Lẹ́wọ̀n ń hun ìyá báyìí. Owó ṣe rí tẹ́lẹ̀ mù. Ọbọ̀.
Àǹtí mi. Sorry, sorry. Àǹtí mi, ọmọ yín ké, ẹ tẹ̀ wá lórí ìjókòó, ẹ̀ lè gbé.
Ní kíni? Nígbà wọn arípọ́ máa ń kẹ́kọ̀ọ́ tẹ́ kí n forí lálẹ́ ni. Ebi ẹ̀ tẹ́ mú wá láti Nàìjíríà torí ọmọ rẹ̀.
Àǹtí mi, ọmọ yín, ẹ̀jẹ̀ yín, ó ń ké, ẹ̀ lè gbé.
Nígbà náà wà ń kọ́.
Lọ́jọ́ ayé yín.
Má bá mi sọ bẹ́ẹ̀, má bá mi sọ. Kó tó ṣe físà wo ló ṣe físà mi? Àbó tí rò kó tí fẹ́ bọ́ kó tó ṣe físà fún mi. Nígbà bímọ lẹ rò pé ẹ kẹ́ mú ọ wá. Ẹ jẹ́ wọn bá yín tọ́jú rẹ̀.
Àǹtí mi lẹ́nu yín.
Ọ tọ́jú rẹ̀ lókè. Ọ̀yọ́wọ́ náà lẹ̀ lọ fún lóúnjẹ. Tó wà sí fún lọ́mú nìkan ọ̀yọ́ fún kó mú.
Mọ́mì, mọ́mì, ẹ lọ sùn lókè. Àǹtí mi, ọmọ yín ké, ẹ̀ lè gbé. Ẹ tẹ̀ wá lórí ìjókòó lọ́jọ́ ayé yín. Kò sí wàhálà.
Kí ló ṣẹlẹ̀?
Níbo?
Ṣé mo fẹ́ kọ́ nǹkan lójú oorun àbí mo lára?
Àlá ni.
Ọmọdé Ayọ̀mídé dà. Ọ̀dà ọmọdé.
Wọ́n ti gbọ́mọ lọ. Wọ́n ti gbọ́mọ lọ.
Ta ni?
Tájù fọ̀gá.
Àwọn ta ló gbé?
Tájù fọ̀gá.
Ọlọ́pàá, ọlọ́pàá ló gbọ́mọ, ọlọ́pàá ló gbọ́mọ. Mo dáná o. Ẹ kí lè dé jókòó ṣe? Ẹ jẹ́ ká máa lọ police station.
Kílẹ̀?
Ẹ jẹ́ ká máa lọ police station. Kí ni kò tẹ́ jókòó ṣe?
Tí mò ń jókòó ṣe lẹ fẹ́ mọ̀. Nígbà wọn gbọ́mọ sọ yín, tẹ wá mú ọmọ, tẹ ẹ̀sùn, tẹ wá ṣe yàkàtà, tẹ ẹ̀ sọ pé orí yín ti burú.
Ẹ lọ́pọlọ kankan. Àbọ̀ ọmọ ló gbọ́ mi. Àbọ̀ ọmọ ló gbọ́ mi. Ayé yìí ti bàjẹ́. Ẹ lọ́pọlọ tí ti ta dànù rádà dòsì.
Ìwọ ọmọbìnrin. Ẹ lọ rámúrámú lẹ́nu kan rí.
Ẹ ní rábọ̀ rẹ̀ fún yín. Wọ́n arábọ̀ rẹ̀ fún yín.
Ṣé o rí pé mo kẹ́sẹ̀ sókè fún ẹ?
Ẹ fò ó yá fò.
Ṣé o rí pé mo kẹ́sẹ̀ sókè?
Ó dìjẹ̀bú. Kẹ́ ẹ fò kó dìjẹ̀bú. Nonsense.
Ẹ má jẹ́ kí n dáràn ní nǹkan tí máa sọ fún ọmọ mi. Ní ìlú mọ́kàn tí máa sọ fún ọmọ mi. Mi wọ́n ọmọ lọ, jẹ́ kí wọ́n ọmọ lọ sọ. Jẹ́ wọ́n ọmọ lọ sọ.
Níbo lẹ̀ ń wọ́ ọmọ lọ? Níbo lẹ̀ ń wọ́ ọmọ lọ? Ẹ jókòó síbẹ̀ wọn.
Ẹ máa ṣe oúnjẹ fájókòó bẹ́ẹ̀. Á sùn. Èmi náà ni màá tọ́jú ọmọ. Èmi náà ni màá gbálẹ̀. Èmi náà ni màá ṣe gbogbo ẹ̀. Tó bá ti pé ọlá ọmọ ni. Wàá jókòó orí gbogbo kàdá wa máa jẹun. A máa jẹun tẹ́mi bá ṣe. Ṣé ìjọba rẹ̀ ni? Wọ́n ti máa ṣe fún mi lè. Ó lè burúkú. Mo ṣe ọmọ rà mo ṣe èèyàn fẹ́ lé mi lé ọmọ mi di ẹrù mi. Oṣù 9 ni mo fi gbọ́mọ mi sí kú. Lórí burúkú ajíláàrọ̀ kò ní lè gbalẹ̀, kò ní lè fọṣọ, kò ní lè ṣe nǹkan kan. Èmi nìkan ni èmi náà dá wá lẹ́sẹ̀ lẹ̀ lọ ṣe wá fẹ́ kú, wá fẹ́ kú. Ohun tẹ́mi gan máa ṣe fún un.
Ajáyé orí mi, mi ò mẹ̀yìn ọ̀la o. Ajáyé orí mi, yéè, wọ́n ti gbé dé àṣùṣà. Mi ò mẹ̀yìn ọ̀la o. Ajáyé orí mi, mi ò mẹ̀yìn ọ̀la o. Ajáyé orí o. Ah, ẹ̀bà ló fẹ́lẹ́ bí nǹkan mi. Ó sì àwọn oríire àwọn ibìkan náà wà tó wúlò sí téèyàn gbọ́dọ̀ bọnú Ọlọ́run mọ́ra. Tí gbogbo ọbẹ̀ jẹ́ tán, wọ́n fi sùúrù. Jẹ́ wọ́n mẹ̀yìn ọ̀la o, Ajáyé omi o, mẹ̀yìn ọ̀la o. Ọlọ́run ó ní kó jẹ́ pé ẹ̀yin wà ń bí fún wa. Náà láwọn wá o, wọ́n ti tán ni wọ́n ti ní ilé ayé wọn tán. Tó torí rèé ó bá fi ọ kí n jẹ́ ń jẹun kó mọ́ dùn. Kí n jẹ́ kó mọ́ dùn. Ẹ ló ṣe tẹ ìgbàjú kẹ́yìn kí o tún jẹ káàdì náà. Oúnjẹ yóò bá sì ṣe dùn, yóò bá dùn pẹ̀rẹ́ ẹrú ògbó. Mi ò fi ẹran.
Àmórí ẹni o.
Ọmọ mi nínú mọ̀ká òjọ́.
Ó ti di wọn, ó ti di wa wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Aláìní òní ní ọ̀rọ̀ ààyè. Ìwà ò lè foníwà sílẹ̀ o.
Lérí burúkú kò ní ṣiṣẹ́, kò ní gbalẹ̀, kò ní fàbọ̀, kò ní ṣe kankan. Èmi nìkan nìṣá ni Bẹ́ẹ̀ni pé ṣé mo wá ṣẹ́rù ní Canada, àwa lẹ́sẹ̀ òṣìlẹ̀, ó ṣe bẹ̀rẹ̀ wáyà fún ẹ.
Èéfín máa ní o, bó pẹ́ bóyá yóò padà rí bọ́ta. Wọ́n tún ti gbé ṣe wọn dé.
Látòrí pé mò ń rọ̀ọ̀sì jẹun.
Wọ́n tún ti gbé wá wọn
Tí wọ́n bá ti ń rọ̀ọ̀sì jẹ́ńjẹ tó bá gbóná, ìmọ̀ ń múnú lọ́yàn ni.
Òyìnbó ẹ fi
Wọ́n lè sì pẹ́ mi tí mo bẹ̀rẹ̀ oúnjẹ yìí ní parí.
Àkànṣe ló ń ṣe òkọ́ tó kéré òkò délé.
Nínú ti sùn ní ìsìn.
Kò ṣèlú mọ́ mi wọ́n. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni wọ́n rí o.
Inú yìí ọmọ fẹ́ wọ̀. Eh. Eh.
Gbà lọ́la bó pẹ́ bóyá ara ó ní lọ́ba.
Ah. Gbé. Òkú lè gbọ́ báǹkì náà.
Ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wò bóyá yóò ṣọmọ.
Ah. Yé! Yé! Mo kú ọ. Yú! Yú! Yú!
Ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wò bóyá yóò ṣọmọ.
Wo wàá ríran wò, wàá ya ìfun ẹ̀, wàá fẹ́ kú lálẹ́ ẹ̀, wàá fẹ́ kú lálẹ́.
Ó dẹ̀ ti mọ́ ọ lára. Aláìníròònú
Wọ́n ní màmí kọ́ mọ ẹ̀rọ ni.
Aláṣejù ni wọ́n o.
Yé! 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 Ẹ jẹ́ sórí ibi tẹ́lẹ̀. Yé! Yé!
Láti bí dèlú òyìnbó bálabàlà bólobòló ló ń ṣe.
Ó tí ì rí nǹkan aṣẹ ìjọba rẹ̀ ni. Tó bá yẹ ni màá sọ fún àbúrò ẹ pé tó bá yẹ ni màá sọ fún ẹ pé káàbúrò ẹ kó mọ ẹ padà síbi tó ti wà ó lè ṣì kí fún ara mi ṣe ra mi. Pé nǹkan ìwọ náà ló máa jẹ.
Ẹ lé wọn padà, odò wọn ò gbàgbé orísun ni.
Ẹ kúlẹ̀ o. Mami. Sista.
Irú kan wọ́n.
Ṣàlàfíà làbà yín, ṣọmọ yóò ṣe jọgbọ̀.
Ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wo
Ó dàbẹ̀ ní pé màá lè jẹ́ lẹ̀.
Àmórí ẹni o, ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wo bóyá
Ṣe dá. Nígbà tí mo pé bí ti ń pa mí látàárọ̀.
Ó ti di wá wọn, ó tẹ̀sí mọ́ wọn lára.
Mami.
Aláìní ni wọ́n ò ààyè. Ìwà ò lè foniwá sílẹ̀ o. Ìwà ò lè foniwá sílẹ̀ alábà o.
Wọn ò ní mọ̀ pé èèyàn wọlé, èèyàn wọnú ilé gan wọn ò mọ̀. Kàdé ń pariwo táàrẹ́ ní kankan dá wa lóhùn yìí.
Bó pẹ́ bóyá yóò padà rúbọ́ta. Wọ́n tún ti gbé ṣe wọn dé. Wọ́n tún ti gbé wá wọn dé.
Microwave ṣẹ̀dẹ̀.
Àwọn tó bẹ nílùú òyìnbó ẹ fi sẹ́yìn wọn o ìwà. Àwọn iṣẹ́ ló ń ṣe òkọ́ tó kéré òkò dé.
Kọ́tà ló microwave ní mọ́mì lọ sí orí kìíní ẹ̀dẹ́ fi nǹkan mí kọ́ báyìí àbí.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni wọ́n rí òye náà fi ṣe fún tẹ̀bí tará o. Gbà lónìí, gbà lọ́la, bó bá bóyá ara òye.
Mami.
Ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wò bóyá yóò ṣọmọ rẹ̀. Àmórí ẹni o, ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wò bóyá yóò ṣọmọ rẹ̀. Ó ti dìde wọn, ó ti di wá wọn, ó tẹ̀sí mọ́ wọn lára. Aláìníròònú ni wọ́n ò ààyè. Aláṣejù ni wọ́n o. Ìwà wọn ni ó máa tẹ̀lé wọn ká.
Mami.
Láti bí dèlú òyìnbó bálabàlà bólobòló ló ń ṣe ká òye.
Má jẹ, má kò bá mi o.
Wọ́n jẹ́ mo
Má jẹ, má jẹ mọ́.
Ẹ wo mi ìjẹ́ látàárọ̀ jàre, jẹ́ kí n jẹun.
Má jẹ, má jẹ, má jẹ, mo ti fògùn yàgbẹ́ sínú ẹ̀ o.
Ẹni ṣubú parí Ẹ lé wọn padà, odò wọn ò gbàgbé
Torí ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ni mo ṣe fògùn yàgbẹ́ sínú ẹ̀
Ẹ bu oògùn tó ń jẹ.
Mo ti fògùn sínú ẹ̀.
Yé, mo dáràn.
Irú kan ń wọ́bẹ̀ wá.
Mo ti kó bá mi.
Irú kan ń kọ́ ń wọ́bẹ̀ wá.
Yé, mami. Yé.
A ní kò má jẹ, ah, orí mi o.
Mami. Yé.
A ní kò má jẹ. Mo dáná o. Wọ́n ti fògùn sínú ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti fògùn sínú ẹ̀. Mo dáná.
Ẹ fògùn sí kí ni?
Ó mo ti fògùn sínú oúnjẹ.
Oúnjẹ fún ta ni?
Irọ́, irọ́, kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀, mí kì í ṣe kọ́ ni mo fẹ́ pa, wọ́n sọ púpọ̀ ni mo fẹ́ pa, mí ìpẹ́ ní kankan ẹjọ́ tó yọ.
Ẹ fẹ́ pata ni? Kí ló ṣe ìyàwó mi? Kí ló ṣe ìyàwó mi? Ta lẹ fògùn sínú oúnjẹ fún ni mo bá yín sọ?
Mo sọ pé òun fẹ́ bẹ́ẹ̀ jà.
Ah, kí ni ìyá yín sọ? Ta lẹ fògùn sínú oúnjẹ fún?
Ẹ tí mo fògùn sínú oúnjẹ fún. Ẹgbọ́n ẹ ni, ẹgbọ́n ẹ ni mo fògùn sínú oúnjẹ fún torí pé wà lẹ́ẹ̀ ti pọ̀ jù.
Ẹ fẹ́ pa ẹ̀gbọ́n tèmi?
Mi ì pa, mo fẹ́ kọ́ lọ́gbọ́n ni.
Ẹ̀yin fògùn sínú oúnjẹ fún àǹtí tèmi nínú ilé mi.
Ìwọ kọ́ ni mo fẹ́ pa.
Tí wọ́n ní kọ́ ni mo ṣe fún yín, mo ìfún yín So ẹ fẹ́ pa ẹ̀gbọ́n yẹn ni? Ẹ fẹ́ pa ẹ̀gbọ́n yẹn ni?
Oore rẹ̀ lọ́tún lósì, hallelujah, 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 hallelujah.
Yeah! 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 Ojú mi, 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 ojú mi. Mo dáná. Mo dáná. Àǹtí Àbíkẹ́, kí ni màá mi ṣe fún yín dájú ṣé omi gbóná lé wọn lórí?
Mo ní ìṣẹ̀lẹ̀ sọmi gbóná tí Ó ṣẹlẹ̀ ń bo.
Kí ló ṣẹlẹ̀?
Ó wà bá ọmọ gbé gbogbo ìbéèrè dàgìrì. Ṣé ẹ̀yin ò sí mbẹ̀? Nígbà tí wọ́n fọ́ọ̀gù sínú oúnjẹ fẹ́mi tẹ́mi bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́ káàkiri nílé. Ẹ̀yin ò sí mbẹ̀ àbí? Èmi náà gbọ́ ọ. Mo gbọ́ ńgbà tó dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àgbà tó kulẹ̀ rò fọ́ọ̀kà ni ọmọ rẹ̀ ó jẹ́ mbẹ̀. Inú mi ti ẹ̀dùn pé wọ́n náà jẹ́ mbẹ̀ oṣù ṣù. Àmọ́ o gètàn síbẹ̀ wá wà ní. Èmi náà ti gbáre tán.
Irọ́ lẹ pa.
Ẹ wo, jẹ́ kí n sọ kíní kan fún yín o. Mi ò fi máa mi lọ́kọ, mi rẹ̀ fi máa mi ta yín, mi fi máa mi lọ́kọ fẹ́ ní kankan.
Ẹ lọ sọ́ra yín gidi gan ni mo sọ fún yín.
So ẹ ṣí omi gbóná ní ìyàwó níyàwó lórí. So ẹ̀yin méjì fẹ́ para yín sínú ilé. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. I know what to do. First thing tomorrow morning, mo pe agent mi. Màá dẹ̀ kọ return ticket yín kẹ́ máa padà lọ Nàìjíríà. Ẹ kò lè jẹ́ kẹ́ máa para yín. Sí mi lọ́rùn ní Canada. Ẹ̀yin méjì, you are going back to Nigeria.
Àǹtí ẹ̀ ló padà sí Nàìjíríà. Àǹtí ẹ̀ ló padà sí Nàìjíríà. Má mi ò lọ síbi kankan báyìí mo sọ fún ẹ. Kókó bá kí wọ́n kúrò nílé. Wo tí wọ́n bá kúrò nílé kó padà síbi tó ti wá. Ìtura ìfojú ẹ̀yin méjèèjì rí.
Ẹ̀yẹ lẹ ẹ ṣe bá gbọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ wa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ wa no city.
Ṣé mo fẹ́ sọ fún àwọn ọlọ́gbẹ́ bọ̀ wá kó máa yìnbọn pẹ́? Ó yẹ kó lọ gbé bọ̀ wá.
Wọn ò lè páyé mi ni màá pa gbogbo wọn.
Bí ọ̀rọ̀ náà dùn wọ́n fẹ́ pé 1-1.
Ẹ jẹ́ ká lọ ṣe omi lẹ́yìn padà. Tútù ní ká ṣe sí sí.
Ọmọ ẹ̀pà mi sí mi.
Wá, kí ló ṣẹlẹ̀? Inú òtútù la wà yìí. Jọ́ mo wá inú òtútù lówó góró lè ní.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ gúgúrú kọ́ là ń sọ yẹn.
Really?
Wàhálà tí ẹ̀gbọ́n mi àti ìyá ìyàwó mi ń fún mi nílé. Wàhálà yẹn ti pọ̀ jù.
You don't mean it.
Kí bá lọ ibiṣẹ́ láàárọ̀ tí mo dé lálẹ́, màá bá wọn lẹ́nu ìjà.
What?
Mo lọ ibiṣẹ́ ní àárọ̀, mo gbàgbé nǹkan sílé láàrin ọ̀sán, mo sáré wálé wá mú nǹkan yẹn, màá bá wọn lẹ́nu ìjà. Díẹ̀ ló kù, mo bá máa jà lójú oorun kò sọ.
Ah. So irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ like for how long?
Àtijọ́ tí mo ti lọ gbé wọn ní airport wípé wọ́n fi ojú kanra wọn. Ó ṣáà mú omi òkun àti omi ọ̀sà tó bá pàdé. Bẹ́ẹ̀ ló ń ṣe láti ìgbà tó ti gbé.
You mean it? Wow. See, Chori, Olawale, I have to be very honest with you. Ọ̀rọ̀ yìí, your happiness is most important. I mean, you can't continue living like this. Look at you. Mo ní kò jẹ́ ká mọ tí ń sìn ọlọ́rọ̀ tí kọ́ ló ń ṣe ẹ́. Ẹ́ ó máa ní láti lé ọkọ̀ jáde ni màá.
Kí n lé wọn àbí kí n sọ yìí? Ẹ̀gbọ́n mi torí yẹn, school tó yẹ kán lọ, owó school yẹn òun ló fi rán mi débi tí mo dé yìí. Ṣé àwọn ni o fẹ́ wò pé kí n kàn dáadé lé bẹ́ẹ̀ yẹn? Sacrifice ló ti ṣe fún mi, ó ti pọ̀ jù náà. Àbí ìyá ìyàwó mi, kí n jí láàárọ̀ ọjọ́ kan kí n yóò kí ẹ má padà lọ Nàìjíríà. Ẹ̀yin Yorùbá dẹ̀ lẹ dé, ẹ̀yin lẹ sọ pé orò lànà.
Orò lànà, right? Ẹ jẹ́ kó rò pa ẹ̀ dẹ̀.
Ọ̀rẹ́ mi, wo ló tún sọ yìí? Kóró bá pa mi, ṣé inú ìwọ máa dùn?
I mean, I'm sọ sìn, I'm telling you, your happiness is more important than anything else. Ó ní orò lànà. So jẹ́ kó rò pa ẹ̀ náà.
Orò lè pa mí. Kò tiẹ̀ gbọ́dọ̀ pa mí. Mo ò tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe lọ́wọ́ tí mo wà yìí.
Mami, èmi mọ nǹkan tó lè ṣe. And I will tell you exactly what to do. Now, you need to send one person out. Now, ẹ tó bá decide though, the choice is yours. I won't decide for you. But o gbúdọ̀ ẹ máa yẹ kí ọ̀kan excuse yín ni màá. You just can't continue like this.
I should send one person out.
Yeah.
Baby mi.
Yes, sir.
Mo kàn ronú lọ síwájú, mo ronú lọ sẹ́yìn pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílé wa yìí. Mo kàn rò ní o, bóyá ká ní kí màmá máa padà lọ sí Nàìjíríà.
Kí ló sọ?
Pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílé yìí, kí màmá wa padà lọ sí Nàìjíríà láti fún wa ní peace of mind.
Ọláwálé, wọn náà gbọ́ bó ṣe ronú, gbọ́ bó ṣe sọ̀rọ̀, kí mọ́mísí mi padà sí Nàìjíríà. Màmá tó jẹ́ pé ṣe ló ń fi orí ṣe fi ọrùn ṣe fún mi, kó padà sílé. Àǹtí ẹ̀ tí orí kankan ṣe nílé tó yẹ pé tó bá jí á kàn tó ẹsẹ̀ kalẹ̀, wọ́n á máa wo TV tán rí wò nílé wọn, wọ́n á máa wò ó. Lọ́tọ̀ tí wọ̀lú ìtọ́ tí wọnú ilé wájọ, kí ló ń rí ṣe fún ẹ? O ní káàsì ẹ padà o. Èmi ni kí mọ́mísí mi tèmi padà àbí? Irọ́ ló pa o. Mọ́mísí mi ò níbi kankan tó ń lọ. Àǹtí ẹ̀ ní kó padà síbi tó ti wá. Ó gbọ́ ọ̀kan tí mo sọ fún ẹ.
Baby, àǹtí mi òun ló sọ pé kò wúlò. Àǹtí mi ló máa ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn.
Ṣé wọ́n wúlò ni? Kí ló tó ń tan rẹ̀? Ṣáàntì ẹ wúlò ni? Ìjọ tó ti wọnú ilé, ìwúlò wo náà wúlò fún ọ tó jábọ̀ ẹ? Ìwúlò wo náà wúlò fún ẹ? Kó tó wọ̀ rí, kí ló ṣe fún wa? Á forí ṣe fọrùn ṣe fún ọ náà kọ́ ni. Wọ́n tún wá wọ̀ lúwa tí wọ́n tún wá di lábísì wa lọ́rùn. Wo àǹtí ẹ̀ ní kó padà síbi tó ti wá, mi ò kíá.
Níbo àti wo? Mo rò orí ọ. Àwọn wo padà síbo? Àti wo ni kò padà síbo? Mo bèrè lọ́wọ́ àti wo ni kò padà síbo? Orí nǹkan ọmọ ojú ọ̀rọ̀ lárí tí sọmọ rẹ̀ lánìyọnu kò lè dùn mí fún ọ nígbà tí ìrànyìn kankan wà Canada rẹ̀. Ìwọ là kọ́kọ́ wọ́n tún wá gbé yẹ wa, inú rẹ̀ ò tún mọ́ dùn, ó tún wá ń tẹ̀lé tatatata. Ẹ sẹ́ndì wọn lé lẹ́rọ̀. Ilé àbúrò tèmi ló wà yìí, òun ló nílé, kò síbi tí mò ń lọ. Ìyá rẹ̀ ló yà padà bẹ́ẹ̀, ebó náà lọmọkùnrin àbí kò lọmọkùnrin kọ́ lọ jókòó tí ò lọ́rùn. Wrong sense.
Bóyá kò yé yín.
Pé kí ni?
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín dáadáa.
Ọ̀yá, mò ń gbọ́.
Ẹ wo, Nàìjíríà lẹ ti ń claim wípé ọkùnrin ló nílé. Ṣé rí níbi tá a wà yìí, èmi àti àbúrò yín jọ nílé ni. Tí mi ò bá ṣiṣẹ́ kí n san bills, kò lè san owó nulẹ̀. Ẹ̀yin ní wọ́n padà síbi tẹ̀sí wá torí kò sí wúlò kan tẹ̀ ń contribute fún wa nulẹ̀.
Ní mú.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọjà bíi tó ń pè ní bíìsì, ọkọ̀ bá má pè ní bíìsì, ta ní pè ní bíìsì? Àbí àbábúrò mi ti ń sanwó ilé, ìwọ ń sanwó ilé, iṣẹ́ mẹ́rin ló wà lápẹ́ ẹ̀ dáadáa tí ọ̀rọ̀ aṣọ gbági. Bí mo ní ìwúlò bíi ní owó mọ̀ ó dáa o. Mo ti gbé ẹni ẹni ni mo gbé wá tí ẹni àtẹ ẹ̀ka gan ni pàápàá tí ò ṣe é ká bóyá ló mọ̀ ìyá rẹ. Kí ni ìwúlò wọn? Mo ní kí ìwúlò rẹ̀.
Ọláwálé, tó bá bí ẹ dà kó bá kó fucking sister padà síbi tó ti mú wá nulẹ̀ wa.
Wá ń bí asọ̀rọ̀ mọ́ gbèsè, ta ni fucking sister?
Ṣé ẹ wọ wèrè?
Wọ́wọ́ wí ni, ta ni fucking sister?
Ṣé nǹkan ò ṣe yín?
Ọ̀rẹ́ ọ ni.
Tí ẹ bá fi mí lẹ́yìn sí tí máa pe ọlọ́pàá mú yín, prison lè máa
Bó ọ̀pọ̀lọpọ̀ àjọ rẹ̀ wọ̀n ni àjọ sẹ̀wọ̀n rẹ̀ mọ́ gbére gan tiẹ̀, wọ́n fi mí lẹ̀ ṣáájú ẹ̀.
Àbíkẹ́, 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 bá mi gbọ́ mi gbóná yẹn wá.
Bó bá yóò bọ́lẹ̀ wá gbé àtàtà táyé táyé ya ń bọ̀.
Àbíkẹ́, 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 ah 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 ah, Àbíkẹ́, ìwọ ló jókòó síbẹ̀, ó gbọ́ pé mò ń pè é ni.
Ẹ kílẹ̀ ló bàjẹ́ lára yín? Kí ló ṣẹlẹ̀?
Ẹ èmi ló bá wí, èmi ló bá wí. Ṣọ́ọ̀tì ẹ̀rí mò ń bọ̀ máa kí
Àmórí ẹni o, ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wò bóyá
ṣọ́ọ̀tì ẹ̀rí jẹ́ ó lè ṣe kọ̀ọ̀kan mi, èyí lẹ̀ ò lè gbà, èyí àbọ̀ ò lè gbà, wọ́n wá jókòó bí àrọ̀ wà lẹ́sẹ̀ àwọn abúlé ìgbésẹ̀ wa bẹ̀rẹ̀ sí máa mú yẹn mi.
Ẹ̀yin mọ̀ pé
Ó dẹ̀ ti mọ́ wọn aláìníròònú ni wọ́n.
kẹ́ ẹ tọ́jú ọmọ, kẹ́ ẹ tọ́jú ilé, kẹ́ ẹ tọ́jú Àbí kí lẹ fẹ́ para yín?
Èmi ló kó fẹ́ bá fa wàhálà.
Ọmọ tó fi sọ yín ní kúńkè.
Èmi gbọ́ ọmọ ṣubú, èmi gbọ́ ọmọ eléyìí ṣubú, Àbíkẹ́ tún kúrò ọmọ ká rẹ̀.
Má ṣe mọ wíwú tẹ́ mọ wíwú mọ́. Lálẹ́ lọ́sọ̀ mọ́.
Èéfín máa ní o.
Èmi ló kó fẹ́ bá fa wàhálà, ó tẹ̀ bá jẹ́ tó ní wàhálà. Èmi kọ́ pàpà mo ṣe tán fún ẹ mo rẹ́dí fún ẹ ní ṣó ti yẹ ní sí sórí lẹ́ẹ̀kan rún mi màmá olóyè òun náà pè mí ìjẹ́ tí bá ju kalẹ̀ fún ẹ tó bá bọ́lẹ̀ pẹ̀pẹ̀ rẹ ó bá dé
Bó pẹ́ bóyá yóò padà rúbọ ta. Wọ́n tún ti gbé wà wọ́n dé o.
Àmọ́ mi ti ní bọ̀ sílẹ̀ sórí.
Àwọn tó ń bẹ nínú òyìnbó ẹ.
Kọfà Mọ́mì, máa bọ̀ pa, máa bọ̀ tẹlifíṣàn yìí pa.
Mama, Mama, kí ló ṣẹlẹ̀?
Mo pa tẹlifíṣàn.
Mama, kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo pa tẹlifíṣàn bẹ́ẹ̀ lọ́jọ́ bọ́ burúkú lọ.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Sórí bàbá mi.
Ẹ ok, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ take it easy now.
Wọ́n lè rẹ̀ fi ohun tó bàjẹ́.
Ilé ọmọ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ó bẹ̀rẹ̀ sí ní bá mi bá wà lálẹ́ ọmọ mi. Aláwí kàwé wá pọ̀pọ̀ fún mi, ó pọ̀pọ̀ fún mi.
Orí yóò pè ní sọ́rọ́.
Báwo lè ṣe sọ̀rọ̀ bá ṣe bá èyí gbàgbàlagbà ni wọ́n ni ẹ̀jẹ̀ ládùúgbàgbé ní sórí wọn ò pé. Sọ̀rọ̀ lẹ́sọ yẹn.
Ẹ kí ni tù ọ? Mo ní kí n tù ọ gan, kí ló dé? Kí ọ̀rọ̀ wọ́n ń jà lẹ́kẹ̀ẹ́ ṣe kàn yín.
No, ẹ lọ́gbà lè
Ẹ ṣe torí ẹ̀ lórí wọn fẹ́ bọ́lẹ̀ lọ́rùn yín sí.
Èmi ò mọ. Ẹ ṣe bàjẹ́ báyìí ná. You think you can just come to this country and talk to anybody anyhow? What's your problem? Kí ló ń worry yín gan pàápàá?
Súùtì òǹgì ni. Kẹ́ bí wọ́n léèrè kan sọ fún yín. Kán sọ tó ṣẹlẹ̀ fún yín. Tẹ́fẹ́ gbọ́rọ̀ lọ́rọ̀ tẹ́tẹ́ fẹ́ sọ ti bàràmídẹ́ lọ́rọ̀.
Ọ̀rẹ́ mi, dúró náà, kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ ò tiẹ̀ lẹ́kọ̀ọ́ rárá. Kí ló ṣe ẹ gangan náà? Ojú ẹ̀ bó ṣe rí náà.
Ta ni gángan? Mo ní ta ni gángan gángan tí ò ní sàrò ẹ ṣí ọ.
Ṣé mi ni gángan àbí?
Gángan.
O ti dìbì ṣukú di orí bó ṣe rí. O ò tiẹ̀ lẹ́kọ̀ọ́ rárá. Ṣé ó yẹ kó máa bá gbàlagbà sọ̀rọ̀ bẹ́yẹn?
Orí nǹkan tó di ẹ̀yà bíi kìíní. Ilé dé tẹ́ fẹ́ fọ tẹ́ fẹ́ sọmú dẹyọ kan. Ilé tẹ́ fẹ́ sọmú dẹyọ kan.
Ẹ wò, àánú yín ṣe mí. Màmá, ẹ jẹ́ n sòtítọ́ fún yín o, gbogbo ariwo tẹ́ ń pa yìí, táwọn neighbors bá pe ọlọ́pàá, Ọlọ́run á fi basket wá fi wọn ẹ̀fọ́ fún yín ni.
Ó ní gbọ́mọ̀ ẹjọ́ tọ́rọ̀ fún yín lẹ́kọ̀ọ́ mo gbọ́mọ ṣubú. Ṣé bẹ́ẹ̀ ni gbọ́mọ burúkú lọmọ yìí? Èmi gbọ́mọ ṣubú.
Wọ́n ní kẹ́ ẹ lọ kú dànù, kẹ́ ẹ lọ kú sí Nàìjíríà.
Ọ̀rẹ́ mi.
Ṣé ẹ ti gbọ́?
Kí ló ń ṣe òun arábìnrin?
Wọ́n ní kẹ́ ẹ lọ kú sí Nàìjíríà.
Ẹ pé fẹ́ lọ kọ́ sí wa.
Wọ́n ti ṣe máa sọ fàgbàlagbà kan lọ kú sí Nàìjíríà.
Ẹ fẹ́ lọ kọ́ sí wa.
Kan kú bẹ́tà gbogbo tí ẹ Ẹ kí wọn ẹ̀rọ fọwọ́ tọ́ mi jáde.
Ẹ bó ṣe bọ́ ọmọ àbúrò.
Kí ló bàjẹ́ lára yín? Ẹ kí tí sọ́jọ́ bẹ̀ gbọ́ sí. Ẹ̀yin ká bàlùmọ̀. Ẹ bàlùmọ̀ kẹ́ kó sí lọ. Ẹ bàlùmọ̀ kẹ́ kó sí lọ. Tẹ́lẹ̀ náà lọ sí bí ọjọ́ ọlọ́kà.
Ẹ fẹ́ lọ kọ́ mi sí wa. Tó bá lóun fẹ́ bá mi fa wàhálà kọ́ mọ́ mi tó débi gbàdá máa pa ẹ́.
Yé, Masida, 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 ó máa nà yá o, á nà yá.
Ẹnu yóò níyà.
Masida,
Yé, ìmọ̀ wọ́n mọ̀, ìwọ mọ̀.
Ẹ kó sí lọ. Ẹ bá gbọ́ mi. Gbọ́ mi. Mo lọ mi bá ń gbé. Kò sí tẹ́sí.
Kò sí tẹ́sí. Ìwọ ló ti ní wèrè. Ìwọ ló ti ní wèrè lè ti di wèrè.
Àwọn tó ń bẹ nílùú òyìnbó, ẹ fi sẹ́yìn wọn o ìyá. Àkànṣe ló ń ṣe òkọ́ tó kéré oko délé.
Daddy.
Ta dádì ẹ? Ta dádì ẹ? Mọ dádì mi mọ́. Èmi kọ́ bàbá yín, èmi ṣe bàbá yín, èmi kọ́ mo bí yín. Ẹ wá bàbá mi ìwájú. Sórí yín ò pin ní ẹ̀yin ọmọ àlè. Àti wo àtẹ̀gbọ́n rẹ, ẹ gbìmọ̀ pọ̀, ẹ gbé ya yín lọ ìlú èbó, ẹ fi mí lẹ̀ bí. Ṣe fẹ́ kí ọmọ jẹ mí ni? Bó ló ṣe wá rí? Àlọ́ máa lè ní ìwọ àtẹ̀gbọ́n rẹ, ẹ sọ ọmọ dáadáa. Èmi kọ́ mo bí yín o. Ní tí mo ní kí wọ́n á sọ fún ọ nu, èmi kọ́ ni mo bí yín. Ẹ wá bàbá mi síwájú tó bí yín. Wọ́n ti ń háyà bàbá o. Ẹ lọ rẹ́ǹtì bàbá kẹ́ ẹ fún lówó. Tẹ bá ti ń gbé bàbá o, kọ́ mọ̀ dá yín lò. Ìyẹn náà ń pè ní adoption of father. Ẹ mọ̀ pé bàbá yín mọ́, ẹ wá bàbá yín wájú.
Daddy, bàbá méjì ò kì í bíyàn.
Tá sọ bẹ́ẹ̀ fún ọ? Tá sọ bẹ́ẹ̀ fún ọ? Bàbá méjì ń bí yẹn, ẹ lọ adopt yẹ. Èmi kọ́ mo bí yín. Ẹ lọ rẹ́ǹtì bàbá. Ọgbọ́n ni mo sọ fún yín. Wọ́n háyà bàbá, ẹ lọ háyà kẹ́ ẹ ní bàbá dáadáa o, ẹ fún lówó kọ́ mọ̀ jẹ́ bàbá yín. Ìyẹn náà ń pè ní adoption. Mọ̀ pé bàbá rẹ mọ́, mo ti kọ́ yín lọ́mọ. Tọ́ sẹ́nu kópa òsì. Ọwọ́ àwọn pé bàbá àwọn bàbá àwọn.
Bàbá jẹ́ kẹ́ lù yá wa pa sórí.
Ẹ ojú ayé lẹ rí n o, kò yé yín. Mo fẹ́ kẹ́ ẹ jíṣẹ́ fún àwọn mọ̀lẹ́bí tó bá kù ló jẹ́ kí n pe ẹ̀yin. Ẹ àmọ̀ pé ó ti tẹ̀lé àbúrò rẹ̀ lọ sílùú èbó, ẹni tó lòun ò ní nọ́mbà rẹ̀ lọ́wọ́.
Àmọ́ pé tó lòun lówó mọ̀lẹ́bí lọ́wọ́.
Kò rówó mọ̀lẹ́bí kó wọ́n sì rówó tí wọ́n èmúra wọn lọ ìlú èbó báyìí.
Tó ńgbà wo sọmọ ìyá wọn.
Ọ̀kàrí, mo fẹ́ kẹ́ ẹ sọ fún gbogbo àwọn tó kù pé àgùntàn kò sọ pé òun sọmọ ìyá ewúrẹ́ o, ewúrẹ́ ló lágùntàn yìí sọmọ ìyá àwọn o, bójú ayé ti rí nù.
Àbúrò láwa ṣe bá ẹwọ́n tèmi ń wò ni pé bóyá káwa náà bu owó kálukú wá bù fúnra wa kí ká lè dàbíbò láti fẹ́ rìn.
Ó dáa bó ti ṣe sọ̀rọ̀ alébù ní sọ̀rí sọ̀rí, ẹlòmíì lè pé owó pọ̀ lọ́wọ́ òun, ṣùgbọ́n ààbù náà ni ńgbà bá bù á mọ iye tí kálukú bá mú wá owó dáa.
Kò sówó kò sọ̀rọ̀, ẹni dájọ́ ló máa kájọ.
Báwo ló ṣe wá jẹ́? Irú ìwà wo lẹ lọ wù lọ́dọ̀ àti wọn? Irú ìwà wo lẹ lọ wù níbi tẹ́ ẹ lọ?
Wo tí o bá gbọ́ àkóbá àdàbọ̀ ló máa jẹ́ kí o kí ẹ̀ fún ọ lówó. Níwájú làtọ́ lọ́wọ́n ọba ká tó pé jẹ́ mi ò nígbà burúkú. Ṣùgbọ́n ọmọbìnrin tó pè ní tó jẹ́ ẹ̀gbọ́n ọkọ ẹ̀yìn àkóbá àdàbà ni. Bó ṣe dúró sí gbogbo ọmọ mi olóhùn ọ̀pá tó fún mi lọ́rùn, kò sí kò tí ò fi mi tán, kò sí kò tí ò fi mi ṣe lulẹ̀.
Màámi, wọ́n ní tọmọdé bá ń ṣe bí ọmọdé, kágbò ṣe bí àgbà. Ẹ wá ṣorogún títí títí, ẹ wá lọ fògùn yàgbẹ́ sínú oúnjẹ èèyàn. Màámi.
Oògùn yàgbẹ́, oògùn yàgbẹ́, ìyẹn ni wọ́n sọ. Ẹni tó jẹ́ pé ṣe ló ṣomi gbóná lé mi lórí, ká ní bó ṣe ṣomi gbóná lé mi lórí yẹn, gbogbo ojú mi gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló bàjẹ́, àbí tó bó tán pátápátá tí mi ò ríran. Ẹ bá mọ̀ kó tó ṣẹlẹ̀.
Màámi, n tí ò dùn dà kò lórúkọ méjì. Ń tẹ̀ ṣe ò dá, ń tẹ̀ ṣe ò dá, ẹ ti balẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀.
Ẹ bá ṣe sọ pé wọ́n fẹ́ mú ẹ lọ ìlú, nígbà tí wọ́n náà bá dọ̀, wàá rí nǹkan tó máa ṣe fún ẹ tó bá dọ̀.
Ṣé mo lè lọ síbẹ̀ mọ́? Ṣé ẹ ti lọ balẹ̀ jẹ́ lọ́hùn?
Wọ́n fẹ́ fọlọ́pàá gbé mi.
Sójà náà fẹ́ fi gbé mi. Tí daddy bá gbọ́n tẹ̀ ṣe, kí lẹ fẹ́ kọ́ máa sọ? Tí daddy bá gbọ́, daddy tó bá gbọ́n tẹ̀ ṣe, kí lẹ fẹ́ kọ́ máa sọ?
Bàbá yìí, ìgbẹ́ bóyá tó bá gbọ́ pé wọ́n lé mi wálé. Ta ló fẹ́ sọ fún bàbá yìí?
Ẹ ní lọ sílé ni.
Èmi ò lè sọ fún bàbá yìí o, mi ò ní sọ fún bàbá yìí o, mi ì lè lọlé o, ibi báyìí ni máa wà o, mi ò wá títí títí tí tó máa fi pẹ́ bí èmi máa dúró sí i.
Mọ́mì, ẹrù yín Kò ilé ọkọ yín, mi ò fàlejò.
Ẹ kò sí wàhálà, bá mi wá ọmọlanke, má lọ fi kẹ́rù mi wá bí báyìí.
Mi ò fàlejò, mi ò fẹ́ àlejò, mi ò fẹ́. Ẹ máa lọ sílé ọkọ yín bẹ́ẹ̀ lọ.
Ìyẹn náà dé, àjọ máa gbé, àjọ máa gbé bíbí adúró sí báyìí. Èmi kẹ̀ lọ́ọ́ lé ń bò kó máa fi mi ṣe ìyá ìpọ́ lọ́hùn mu kó jọ lọ́hùn máa jẹ.
Nígbà tí èsì pọ́n ṣépè fún yàn, àbí wọn wá ṣépè fún mi ni tá ń fèpè sí mi lọ lu ọba gan. Ah, iṣẹ́ ayé leléyìí o. Mo wá lọ lu ọba tàì lọ lu ọba tán, láì tọjọ́ láì tóṣù, wọ́n sì dì mí wálé parun pé kí n padà bí mo ti ń bọ̀. Ah, ọlọ́wọ́ kan ayé nu, ogun ń jà mí o. Táwọn bá sọ fún mi, mi gán mọ̀ pé ogun ń jà mí. Ẹ dákun, tí ìbá sì sọ obìnrin olórí burúkú ìyá ìyàwó àbúrò mi, òun ló fa gbogbo rádàdà yìí o. Àbẹ̀wò làbúrò ọmọ bá mi sọ̀rọ̀ ogún nílé. Ah! Níbo ni kí n ti wá bẹ̀rẹ̀ báyìí? Àwọn tí mo ti fi sakọ pé mò ń lọ Canada, mò ń tíráfù. Ṣe bíbí tán bá rí mi ní ìsìn tí mò ń rìn gbèrègbèrè kiri, ṣé kò ní dọ́sẹ̀? Àbí ẹ bá sá lọ tọ́ lọ tọ́ lọ tọ́ lọ tọ́ bọ̀ rẹ̀, wọ́n rí lára rẹ̀. Àwọn pé mo lọ re mo bọ̀ re dà báyìí nísìn. Ah! Ó bọ́, ó bọ́, ó bọ́.
Ọmọ orí ẹni. Ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wo bóyá yóò ṣọmọ rẹ̀. Ọmọ orí ẹni o, ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì wo bóyá yóò ṣọmọ rẹ̀. Ó ti di ṣe wọn, ó ti di wá wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Aláìníròònú ni wọ́n wà.
Àwọn olówó àwọn lẹ̀ fún mi báyìí. Tá a bá máa rà mọ́ ní ọ̀la là á mú o. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi pè kú ojú ọ̀nà.
Ìwà wọn ni ó máa tẹ̀lé wọn ká. Láti bí dèlú òyìnbó bálabàlà bó ló ṣe ká o.
Ará Canada, ẹ̀yin ará Canada, ẹ̀yin Caribbean, ẹ káàbọ̀. Àṣẹ́dẹ̀, àṣẹ́dẹ̀, àṣẹ máa ti Canada dé.
Kì í ṣe bíbá ni mọ́tò gbé mi sí, bíbá ni mọ́tò já mi sí, bí kọ́ ni mọ́tò já mi sí.
Mọ́tò lọ́wọ́ wa. Kútọ́nù lọ gbà wọlé. Wọ́n wá ti kíní bọ̀ mú, wọ́n ti kíní bọ̀ ẹ lẹ́nu.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ebi ọjà bọ́sì tiẹ̀ lébi owó báńkì ni sọ fún mi. Trúdù ti ní ọmọ bọ̀. Wọ́n ti sọ fún mi pé o ti dé tipẹ́. Èmi ti gbọ́.
Bàbá táwa ló sọ fún yín.
Yàrá ìyá ò ní dáa. Kí lọ́kọ̀ gbẹ́dẹ̀ tó sọ fún mi? Kí ló máa ti bàtà bọ̀ ẹ lẹ́nu àbí àbórí ẹ bàjẹ́ ni? Kí lọ́kọ̀ gbẹ́dẹ̀ tó sọ fún mi? Sọ wá tán sọ́tàn yá àbí ọ̀tàn? Bọ̀ fún sọ́tàn àbí ọ̀tàn? Àṣewò dè. Agbẹ́kẹ́ jù ọ ni. Mo mọ̀ pé ẹ tọ́ sọnù àtẹ̀tókù wọ́n pàdé jọ kan.
Ẹ̀yin náà fẹ́ lọ.
Lọ́bọ̀ níbo lọ ń lọ? Dákun, ṣé tó ń bọ̀ náà rè? Sáà fìlà tó ń bọ̀ náà rè? Òun lọ sí gbogbo gbọ́ gbọ́ sọ́ọ̀n tó ti mú lébà. Ogun tí ń gún ọ̀nà rè o tó tún lójú lórí tó lójú méjì lórí. Ayé ẹ ti ta pa o.
Bàbá yìí mo ti yín náà wà.
Ebi ọ̀fẹ́ tani tani náà fẹ́ fún rè? Ẹ̀fún gbà wọn tó fìlà gidi báyìí kí mọ̀ dé fìlà Australia tó ń dé kí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé kí n máa bọ̀ nílé?
Ilé bọ̀, ilé bọ̀ ló fẹ́ wá. Tí bá kíkì ẹ, tí bá wọ́n rò pé àlọ́ sẹ́kọ̀ọ́ ni ọ padà wálé tèmi.
Ojú ló ń tì mí ní ó jẹ́ kí n wálé.
Ojú náà ní tinú ọ̀sán, ojú yòóyó báyìí ní tinú ọ̀sán, ojú òsì tí ọ náà nù sí báwa iná rè. Kí ló ń bọ̀? Ọ̀dà kí ló ń bọ̀ lóbò? Sí bá ṣe how many dollar? How many dollar lóní? Dọ́là mélòó ló kó wa?
Àmì ìlè lóyún fún yín bíbá yìí, ẹ jẹ́ ká máa lọ lé.
Orí ẹ bàjẹ́, orí ẹ ó bàjẹ́. Èmi bọ̀ sọ̀rọ̀ oyún ni. Ọ̀lọ́ lásán bó ti lọ́ lọ́bọ̀. Yìí sí kàtá. Màmá ẹ kọjá sí yàrá àwọn gbogbo ètò nǹkan síbi làwọn bá ẹ kọjá sí ẹgbẹ́ mi yín kọjá ẹ máa wo orí jẹ́ gbé bẹ́ẹ̀ wọn. Ní sàn bọ̀ fún.
Ẹ wò, ṣé kí n máa bọ̀ lé?
Bọ́ bá wáyé máa kọ́ ọ ni.
Kí n máa bọ̀ lé?
Ó ti di wá wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára, aláìníròònú.
Ṣé kò tí lọ náà ni?
Aláṣejù ni wọ́n o.
Òun náà dẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn.
Ìwà wọn ni ó máa tẹ̀lé wọn
Ẹ máa pẹ́ every time, kò ní òun máa mi ẹ̀ mọ̀ nǹkan tó máa ń gbé fóònù sí mi.
Láti bí dèlú òyìnbó bálabàlà bólóbòló ló ṣe ká òwe.
Kò pí kọ́ o, ráyè
Wọ́n jẹ́ mowó ná.
Ẹ̀gbọ́n yín ló máa ń lọ yẹn.
Ẹ̀gbọ́n ta ni? Kì í ṣe ẹ̀gbọ́n tèmi.
Kì í ṣe ẹ̀gbọ́n yín bíi ti báwo?
Ṣé tóun bá rí wa bí ẹbí ẹ̀ ni kò ní nífẹ̀ẹ́ bí?
So kò nífẹ̀ẹ́ bí rárá lẹ̀ ń sọ yẹn o.
Wo kò nífẹ̀ẹ́ bí kankan jàre. Olórí ẹbí lọ bá, ó ní kó fún wa ní nọ́mbà àbúrò rẹ̀ tó wà nílùú òyìnbó, kò fún wa. Ó tún wá lọ sílùú òyìnbó lọ bá àbúrò rẹ̀, kò jẹ́ kẹ́nì kankan mọ̀. Wọ́n wálé wálé tó wọ́n fẹsẹ̀ gbálé òṣì kiri.
But báwo lẹ ṣe mọ̀ pé wọ́n lè wálé?
Ṣé wo mọ̀ pé táyé ò bá rí, ayé ò ní sọ ni? Kó táyé bá rí láyé máa sọ, wọ́n lè wálé ni.
Ayé ayé mojúbà o. Ayé tẹ bá dagbọn ẹ má ta mí, tẹ bá dòdò ẹ má gbé mi lọ. Mo gbèdì fáyé, mo gbèdì fún yín.
Wo dá nǹkan tó fẹ́ dá ìkọjá máa lọ.
Wo nọ́mbà ò lọ mi mọ kó tó ṣe jàre ó kọ̀ gbà.
Ó dẹ̀ ti mọ́ wọn lára,